Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Bọ́dí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àní wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Bọ́dí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní ni wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní oníwàkà ló sọ wípé wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àní wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Bọ́ọ̀dì Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Bọ́ọ̀dì Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
DJ Babjé.
Bàbá.
Ṣé ẹ lè pa àlọ́ tẹ́ fi gbowó?
Àlọ́ wà.
Ṣé ẹ lè pa àlọ́ tẹ́ fi gbowó?
Àlọ́ wà. Ṣé àlọ́ àpagbè lẹ́fẹ́ ni àbí àlọ́ àpamọ̀?
Mí Èntè pé yìí nìkan lè mọ̀ ni.
Àlọ́ tí nìkan
Torí tí n bá ní kẹ́ ẹ pa àlọ́ àpagbè, èmi tí ń fún yín lówó, ẹ̀ tó padà rán mi iṣẹ́.
Ló ti máa rán yìí.
Torí àwa náà tó mọ bá yín gbé sọkúrú náà ní mọ̀mọ́ o mọ̀mọ́.
Ó dà.
Ṣùgbọ́n ní tèmi, mo bísí díẹ̀.
Ẹ bísí díẹ̀. Àlọ́ mi àlọ́ o. Ẹ dáhùn.
Àní- Ṣé òun nìyẹn?
Ìyẹn generally. Àlọ́ o.
Àlọ́ ẹ wò, ẹ wò, ká tó lọ, ká tó lọ, kẹ́ tó pa àlọ́, ẹ já kọ́kọ́ kí Alájà Fatima Raji.
Ká tó lọ. Màmá. Ìyá ọlọ́jọ́ bí kò nìyẹn.
Torí wọ́n fi Wọ́n fi owó lọ́ọ̀jì yẹn ránṣẹ́.
Ìyá ọlọ́jọ́ bí àná. Abájọ ẹ ṣe rí kí níbi káàtì ẹ̀ tó lọ bí àlọ́ lóòótọ́.
Àti àdùfẹ́ ni wọ́n níná, ṣùgbọ́n wọ́n mọ̀ pé ọkọ àti ìyàwó náà ló lówó tí wọ́n kúrò nìyẹn.
Ìgbé òní fà kí máa Torí
Ṣé ẹ̀ fóògùn ẹnu ni?
Mi ìfowópamọ́ ẹnu.
Ìwálẹ̀ à ń lọ bí àgbà ẹ̀ pọ̀n kankan lálẹ́ nu.
Ìkarahun lèmi. Bọ̀ mo mọ̀ pé.
Ọmọ náà màtẹ́yìn náà bá ṣàkówó dé aṣáájọ náà.
Gbogbo ìgbà tí gbogbo àwọn ìgbà tí tẹ́tí ẹ̀ sí ń talẹ̀.
Àjọ nà náà ni, àjọ nà náà ni Aláàjì. Torí ọkàn mi ò sùn mọ́jú.
Kí ló dé ẹ̀ ń ṣàdúrà?
Àdúrà tí ẹ tó lọ́tọ̀. Mo wà lórí-
Alájà Fatima Raji, akínpẹ̀ kú ọjọ́ bí àná.
Ẹ kú ọjọ́ bí àná.
Ẹ̀mí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá àti nínú ìdẹ̀ra.
Bẹ́ẹ̀ ni. Jẹ́ mọ̀ pé mo ní mo lálàá pé mo jẹ jollof rice.
Mo rí Orí náà tí
Mi ìwà rí jollof rice yẹn jẹ lálẹ́ àná.
Ókè.
Ọkàn mi ò wá sùn. Ọkàn mi ò sùn.
Ọkàn yóò sùn látàná yẹn.
Ọkàn mi ò sùn látànà.
Ọ̀dà mo fi ń ṣeré ni o.
Ah, Alhaji. Alhaji.
Alájà Fatima òfin lówó.
Ẹ ń di program àti parí program báyìí. Torí
Tábà wá ẹ̀ǹdì ẹ̀tọ́ tí n bá tó wá ní fún yín lówó wàrà ńkọ́?
Àtúwá tètò ṣe.
Àtúntò tán.
Àtúntò.
Ẹ dákun, gbogbo ẹ wá ti wà lórí ilẹ̀, ẹ bá wa fún kọ́ ránṣẹ́ o.
Màmá
Aláàjì, èdè ayédè ẹyẹ ẹ̀kan ẹ̀ tí jẹ́ ń sọ o.
Ẹ bẹ́ẹ̀ sọ, ẹ gbọ́dọ̀ sọ.
Torí inú ń bí mi gidi. Kí ẹ má máa rò pé bóyá òun gbọ́ Yorùbá jù mí lọ. Ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni mí.
Àwa tá a lè ti wá jẹ́.
Bàbá Mukawi wọ́n sọ pé èèyàn mẹ́rin wà nú mọ́tò, èèyàn mẹ́ta, ègùn kan, ṣẹ́gun kì í ṣènìyàn ni.
Ẹ bẹ́ẹ̀ ni, ìgùn wà, ìgùn bẹ́ẹ̀ ni, èèyàn lè gùn náà.
Bẹ́ẹ̀ ẹ̀yin
Nígbà tí mọ́tò l'accident, wọ́n béèrè pé èèyàn mélòó ló kú, wọ́n ní èèyàn mẹ́ta, ègùn kan, ṣẹ́gun kì í ṣèyàn.
Ẹ bí ẹ ṣe bí Kogi lẹ́yìn.
Débi kò gílẹ̀ yín.
Ẹ̀yin ẹ bẹ́yìn ò ṣàṣegùn.
Wọ́n ti dọ́gbọ́n pè mí lẹ́gùn bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti dọ́gbọ́n pè mí lẹ́gùn.
Ń bọ̀ ṣé ẹ dákun ègùn ni?
Aláàjì, mi kú dà.
Wọ́n bú mi nì.
Wọ́n bú yín, wọ́n bú yín bá ṣe.
Wọ́n sọ nǹkan, mò ń sọ fún wọn pé nǹkan tẹ́ sọ yóò correct. Wọ́n sọ fún mi pé mi ò mọ nǹkan tẹ́mi ń sọ. Ṣé mi gbọ́ Yorùbá ni?
Ó dẹ ẹ ṣàwò, ẹ jẹ́ kó gbọ́.
Mo ní pé Yorùbá Ghana ní
Níta ni?
Mẹ́pẹ̀lẹ́ wọn.
ní DJ Babs.
Ah, irọ́, irọ́.
Wọ́n ti di Yorùbá Ghana. Alájì, ẹ gbọ́, torí wọ́n ti béèrè lọ́wọ́ àwọn aráàlú, wọ́n dẹ̀ ti ní kó bá wa dá sí i.
Irọ́. Ẹ̀yin wọn náà ni ó dúró sí.
Ọ̀rọ̀ yẹn dẹ̀ ń bí mi nú.
Ẹ̀yin wọn ni ó dúró sí káwọn yẹn lè rí ayò kódà.
Alájì, ẹ gbọ́, kí ni ìyàtọ̀ láàárín chairman àti aláṣẹ àtolùdarí? Kó sọ wípé aláṣẹ àtolùdarí iléeṣẹ́ o àti alága.
Alága, alága,
Ẹ méjì ni ó sì lè ń bọ̀.
aláṣẹ, ẹ máa gbọ́.
Irọ́, ṣe rí, ó depend. Ẹni tó jẹ́ chairman tó ní iléeṣẹ́, ṣe pé chairman ọ̀gá pátápátá nìyẹn tó ní iléeṣẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìgbà míì ó lè jó náà ní alága.
Máa
Alága náà ní chairman.
Nígbà no, sorry, ẹni tó jẹ́ alága ṣe tó jẹ́ pé òun ló ní iléeṣẹ́, ìgbà míì ó lè jó náà ló tún jẹ́ aláṣẹ àtolùdarí.
bẹ́ẹ̀ni. Tó darí lé.
Ṣe pé kíní yẹn ò jìnnà sí yín, ẹ lè fi mi ṣàpẹẹrẹ sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin gangan náà lọ̀rọ̀ yẹn dá lórí. Ẹ dákẹ́, ẹ dákẹ́ ti yín, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́, jẹ́ sọ̀rọ̀ o.
Aláàjì, mo ti wí, mo ti wí. N ti dá, n ti dá.
Aláàjì, ẹ̀yin gangan lọ̀rọ̀ yẹn dá lé lórí.
Ah,
Wọ́n fẹ́ kí àwọn èèyàn wọn sọ wípé ẹ láti ọ̀dọ̀ alága wa. Mo wá ní kò kí ń ṣe
ok,
Olùdarí ilé,
alága, mo ní aláṣẹ àtolùdarí ni.
olùdarí ilé iṣẹ́.
Alága ẹni tó kàn fi jẹ alága níbi iṣẹ́ pé
Wọ́n ní pàtí, àwọn pàtí làwọn sọ, mo ní pàtí kọ́ la wà yìí.
mo ní
Táwa ni ògbọ́n Yorùbá náà àwọn méjèèjì báyìí sí.
Aláàjì, ẹ dákẹ́, ẹ stop mi like
Aláyí,
Ẹ tún dákẹ́
ẹ,
mo tún dákẹ́.
fún wọn, ẹ já tún gbọ́n tá a jáde fún.
mi like ẹ. Mo ní bí ìgbà tó jẹ́ pé èèyàn fẹ́ ṣe party àbí group wà, group wà, wọ́n wá fèèyàn kan jẹ alága náà, group ẹgbẹ́, wọ́n wá fèèyàn jẹ alága.
Ibi tẹ́ ẹ ti sọnù nìyẹn, pàtí tẹ́ ẹ fi wé yẹn náà ni. Ok,
Ṣé mo pé alága kọ́ ló da ẹgbẹ́ yẹn sílẹ̀? Wọ́n kàn fẹ́ ní ẹjẹ́ alága ni.
ẹ ṣe é pé tẹgbẹ́ àti iléeṣẹ́ ó ti yàtọ̀ bẹ́yẹn.
Ilé iṣẹ́ náà ti sẹ́ńtì Aláàjì mi ìgbà mi ìgbà
Ẹ ọyẹ ẹja ẹ mọ̀ àjálùfẹ́ ń bọ̀.
Aláàjì, ṣé ẹ àwọn náà wà Yorùbá, wọ́n ní àwa mélòó la wà nù ilé iṣẹ́ yìí?
Ẹ mọ táṣì àjálùfẹ́ èrò, ẹ mọ táṣì, ẹ mọ táṣì.
Mo ẹ ti pẹ́ra yín ní gidi o.
Irọ́, ẹ̀yin lẹ́sẹ̀ wá pé ayé lẹ́gùn báyìí.
Àwa èèyàn méjì Kogi kan.
Wọ́n ní àwa méjì la wà ní stúdíò, àwa méjì àti Kogi.
Àwọn méjì Kogi kan.
tó kọ́ yóò fi ṣe yẹn.
Sí kọ́ nìyí o.
Ọba wọn.
Ló bá lẹ́gùn dé sí kọ́.
Ẹ mọ tí
On the 30, on the 30, on the 30, èmi tó máa pa yín lẹ́kùn lẹ́yìn. Tẹ̀lé ní kò yóò kì í ṣèyàn.
wọ́n ti ń tẹ́tì yín
Tẹ̀lé sọ pé kò yóò kì í ṣèyàn.
Ọ̀sẹ̀ Aláàjì, wípé
owó
On the 30, èmi tó máa pọ̀ orí yín lẹ́ni ṣe lẹ́yìn.
wọ́n wá tẹ́sí mi lójú yín yẹn, ibi ìbàlẹ̀ jẹ́ ní kẹjẹ́ kó gbà kọjá.
kò ní lè dé síbí, kò ní lè dé síbí.
Ah!
Abẹ́ ọ̀rọ̀ mi ò yé yín torí irú tòní kọjá pé mi lẹ́yìn ni ẹ sì l'opportunity
Ah! Èmi àti yín nínú iléeṣẹ́.
Ok, ok.
ṣe mọ reason irú tèní ọ̀dọ̀ yín ni ó dé sí. Ẹ wá mọ̀ gbọ́, ṣe ń pé tẹ́ ẹ bá ti wá disappoint wọn, ìjọba fẹ́ ẹ wà àjádùfẹ́ wa ò ṣe pé tó dé sọ́dọ̀ mi ń jò ní.
Ẹ ṣe mọ̀ pé rúta nà ìwù gan wọ́ọ́rọ́wọ́ ló dé, wọ́ọ́rọ́ èmi gan mo tún
Ó mọ̀ tàná yẹn ibo ló dé sí?
Ọ̀dọ́ wọn ni.
ọ̀dọ̀ mi ní bọ̀ wọ́ọ́rọ́wọ́ ló dé torí ó sì jáde fún
Ó sì jáde fún
Irọ́, Aláàjì kò jáde fún o.
un lọ́nà wo?
Àti bíbá ló ti wọlé. Ẹ ìwọ ní tó lọ fún mi lówó.
Ṣé ẹ̀yin rí ẹ́jẹ̀ǹtì?
ṣé bẹ́ẹ̀ rojọ́ lọ ni?
Ẹ no, ẹ mú ẹ́jẹ̀ǹtì kan jáde lọ́nà bíbà
Irọ́ bọ́lájì ṣẹṣẹ́ sí ìbù yẹn sí bíbá.
Ó yẹ kẹ́ ẹ gbà sọ́dọ̀ tí wọ́n fún.
Ó yẹ kẹ́yìn náà gba sọ́dọ̀ mi ìbù láì ṣe pé mi ò lákàntì.
kí wọ́n gba tẹ́lẹ̀ ẹ sọ ẹ ní
Ọ̀dẹ̀ ẹlẹ́ẹ̀ ti gbọ́,
Láì ṣe pé mi ò lákàntì.
sùúrù, ẹ ní sùúrù
Ẹsẹ̀ wá mú mi lọ́jà, ẹ wá jẹ́ kí fowó yẹn ra nǹkan nú ọjà.
ọ̀dẹ̀ ẹlẹ́ẹ̀ ti gbọ́, ọ̀dẹ̀ ẹlẹ́ẹ̀ ti gbọ́. Ẹni pé lè ní fù ní ó jáde.
lẹ́nìí.
Aláàjì, wọ́n jẹ́ kí fowó yẹn ra nǹkan nú ọjà kó tó fún mi. Ìgbà tí mo tó déwájú oní rice, Nàìjíríà rice, wọ́n tó kówó fún mi. Tó ní pé mo fẹ́ fi ra Nàìjíríà rice.
Iwájú wọn ta lè ti fẹ́ gbà tẹ́lẹ̀.
Iwájú ọ́fíìsì mo ti fẹ́ gbà kó
Iwájú iwájú.
Ṣe fẹ́ ra ọ́fíìsì ni?
rọra wà ní àkáǹtì mi. Wọ́n rọ̀ fún mi níwájú oní Nàìjíríà rice tí mo rí Nàìjíríà rice.
Ọ̀dẹ̀ ẹni
Ṣé mo wà ní ra Nàìjíríà rice?
Ó ní ẹ má bínú, ẹ má bínú.
kan má bínú. Ṣùgbọ́n chairman yẹn ti tẹgbẹ́ ó yàtọ̀ sí ti iléeṣẹ́.
Ẹ̀hìn ó dàjọ́ sí ilé iṣẹ́.
Nígbà bá lè jẹ́ chairman ẹgbẹ́, ẹ wọ ẹ mọ̀jẹ̀ ya fi lọ jìnnà, ẹ jẹ́ àfi Tinubu ṣàpẹẹrẹ.
Ẹ̀hìn
Ṣé ẹgbẹ́ kìí ṣe chairman?
Bẹ́ẹ̀ni.
President ni.
President.
Ó jó lórí Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ó ti ní ọdún tí ó lò ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Bí yẹn jẹ́ chairman ẹgbẹ́, ó ti ní ọdún tí ó lò ń bẹ. Àǹtí Àdùfẹ́, àwa mẹ́ta wà studio.
Bẹ́ẹ̀ni o. Yorùbá méjì, èèyàn méjì, èèyàn Kogi kan.
Báwo gba ọwọ́jà erin wá.
Àdìmọ́dé tún bá mi ágìw.
Àṣé èmi ò jẹ́ tó mọ̀ pé àṣà mi gẹ́gẹ́ lọ̀rọ̀ wà.
Àtọ́dọ̀ yìí náà lè lọ́rọ̀.
Èmi náà mo bá fira mi ṣàpẹ́.
Mo ní alága
àti olùdarí.
Iléeṣẹ́ lọ́ní ká máa kí gbogbo àwọn bá nírọ̀ o.
Àga yàtọ̀ sí iléeṣẹ́.
Wọ́n ní aláṣẹ ló yẹ kí n lò. Mo ní àtàláṣẹ àtàlága ikóńkó náà.
Èyí ló jẹ́ àsọ pé ìgbà míì wà tí ó jẹ́ pé ẹni tó jẹ́ alága, chairman, ó lè mọ́jọ́ òní yóò jẹ́ olùdarí.
Olùdarí.
Mostly bó ṣe mọ́ sábà jẹ́ ńgbà míì.
Nígbà míì.
Chairman ò kì í sábà jẹ́ láwọn iléeṣẹ́ kan.
Kan wọ́n máa alága.
Wọ́n lè gbé Chairman wà lọ́tọ̀. Chairman wà ní bá ń dá síṣẹ́ tẹ̀ ń ṣe.
Síṣẹ́ tẹ̀ ń ṣe.
Ó ti yan ẹni tó jẹ́ managing director.
Tó jẹ́ Olùdarí.
Olóńdarí gbogbo ètò.
That is it.
Ah, Kogi àti àwa mẹ́ta ṣáà mẹ́ta làwọn studio.
Àwa méjì péré la wà ní studio.
Àti
Àti Kogi kan. Àti Kogi kan.
Gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó.
Ah, ẹja sáré délé iṣẹ́ OEA ká tó tẹ̀ wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bó ṣe jẹ́ nìyẹn láti lè ṣe OEA. Ẹ jẹ́ kí sáré pé ká sáré kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà so that ẹ lè mọ nǹkan tí a gbé wá tẹ́ fẹ́ bá wa dá sí. Bí àwọn èèyàn ṣe wọlé, ẹ chẹ́kẹ̀ òde jẹ́ bàbá. Ẹ jẹ́ kí bí àwọn èèyàn ṣe wọlé kí aláǹfààní láti kí gbogbo wọn, torí pé mo sọ fún yín, àwọn tó wà lórí rédíò tí wọ́n ń gbọ́ wa báyìí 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 báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí.
Bí ó kọ wọn ṣe wọlé, bẹ́ẹ̀ náà la ṣe láti sáré yà sọ́dọ̀ wọn ká sáré kí wọn. A kí Mr. Rafiu Ismaila láti China.
Láti China o.
Pé wọ́n káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí Mrs. Kenny Oshikoya láti UK.
Ẹ káàbọ̀, màmá.
A kí Yèyé Òkín pé wọ́n káàbọ̀.
Ah, mummy o. Ẹ káàbọ̀, mummy.
A kí great grandma pé mọ̀mọ́ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
A dẹ̀ kí Mr. Ọpẹ́yẹmí láti Real Madrid. A kí mummy wa Mọ́júbàjẹ́ àti Agbọ̀rọ̀dùn, grandma wa lamẹ́ríkà.
Ẹ káàbọ̀, màmá.
Bákan náà la kí Alhaja Animashaun láti UK.
Ẹ káàbọ̀ mà.
A kí Mrs. Gbemisola láti Chicago lamẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò yìí. A kí Chief Mrs. Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Bẹ́ẹ̀ ni o.
A kú ìmọ̀rálẹ̀ on the 31st. Ẹ rí i pé owó tí ò tí ì dé gan, àwọn ọmọ yìí ti ń jà sí.
Bẹ́ẹ̀ ni.
Yèyé mo fi QH Radio yányán.
Yányán.
A kí pé ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ mà.
A kí ọmọ jagun káàbọ̀ láti Libya o.
Ẹ káàbọ̀ o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Mr Alaba láti London, ẹ káàbọ̀ sí orí ètò sà. Ẹ bákan náà, Mrs Iyabode láti Manchester ní United Kingdom, ẹ ṣeun. Mr Sharp Sharp, akínpẹ̀ káàbọ̀ láti Woolwich. Adẹ̀kí Grandma Wórìndé JP káàbọ̀ láti North London.
Ẹ káàbọ̀ o.
Mr Ọlá, akínyé o, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akí Mr Ọlá náà pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀ sà.
Ayé kò tọ́ àti rí yín bẹ́ẹ̀ o.
One.
Akínpẹ̀ káàbọ̀ sí orí ètò yìí. Adẹ̀kí Mrs Susan Ogunaike láti California.
Ẹ káàbọ̀, bàbá. Ẹ káàbọ̀.
Ọlọ́wọ́ bọ́tìnì láti Nàìjíríà l'Àbújá lọ́wọ́.
Ẹnjìníà Akíọ́lá.
Akí Mr Benjamin láti Maryland.
Gbébẹ̀.
Ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ tí a mú wá, DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ ká àǹtí Àdùfẹ́ ká kọ́kọ́ fi ewì nìkan tì síwájú. Lẹ́yìn ewì, ọ̀rọ̀ oyún Wùmí, ṣe ń gbọ́ mi, ó ní mo fẹ́ ká sọ. Lóòótọ́, wọn ló ní kálukú ló ní bó ṣe fẹ́ lo ìgbésí ayé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
But reason táwọn èèyàn fi ń tẹnu mọ́ ọ̀rọ̀ oyún Wùmí ó ní kò yé mi.
Bẹ́ẹ̀ni.
Ijó ní ta sọ̀rọ̀ pọ̀ ọ̀rọ̀ oyún Wùmí, mo ní àwa ò tí confirm ẹ̀.
Àwọn confirm ẹ̀.
Ìta ń gbọ́ nìyẹn, but lẹ́yìn ọ̀rẹ́ yìí wọ́n padà confirm ẹ̀ fún wa lénìí.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Látàrí pé fọ́tò rẹ̀ kan ni wọ́n tún gbé kiri tí wọ́n wá rí wọ́n ní ha, Wùmí ti lóyún. Ok, wọ́n ní kí ni nǹkan tí mo rí sí? Mo ní ẹ ti mọ̀ pọ̀rọ̀ tó bá ti di ọ̀rọ̀ public, ó ti kú ní personal opinion.
Ó ti kúrò láì wò.
Èmi ò ní lè sọ tí mo rí, àfi ká fi lọ ara lé pé tó òkú Mohbad wà ní mọ́ṣúárì o.
Bẹ́ẹ̀ni.
Ìdájọ́ rẹ̀ ò tí ì jáde o. Ó ṣe ọ̀rọ̀ àwọn olópa, àwọn olópa bá a ṣe ń wá kiri tó àti gẹ̀tẹ̀.
Ó sọ̀rọ̀ DNA.
Ó dẹ̀ ṣe lé lọ́dún kan náà ni, ṣùgbọ́n tá a padà rí i pé wọ́n ní Wùmí ti lóyún. Tó mi mọ̀ bóyá gbogbo àwọn obìnrin tó wà láyé, bóyá ẹni tí ọkọ ẹ̀ bá kú irú ikú tí Mohbad kú yẹn, tàbẹ́ ẹni tó bá tiẹ̀ jẹ́ pọ́kọ rẹ̀ gan-an ó fọwọ́ rọrí kú tí ò ṣe pé èèyàn pa á, ó tiẹ̀ yẹ kó tó gbà ó gan-an kóbìnrin tó lòun fẹ́ lọ́kọ mi. Ọdún kan péré ni Mohbad tí ì rí báyìí. Ọdún kan yẹn, ariwo ládẹ fi pa. Ọlọ́mọdé apariwo kú.
Ọlọ́mọdé àpariwo kú.
Kò tí ì wọlé, wà mọ́ṣúárì. Láàrin ọdún kan yẹn, ariwo la fi ọ̀rọ̀ ikú Mohbad a pariwo fọ́dún kan ni.
Bẹ́ẹ̀ni.
Kọlọ́mọdé apariwo kú.
Àmì o.
Ṣùgbọ́n bó ṣe wá rí yẹn, káwọn yẹn tiẹ̀ jẹ́ àwò, ó tiẹ̀ yẹ kó tó ṣé oṣù wo, àbọ̀jọ́ wo, kọ́ mọ̀ jẹ́ pé jọ́ kejì lẹ́nu mi ò lọ́kọ̀ padà, àbòsù wo ló yẹ kó jẹ́, àbọ̀dún mélòó, àgàgà ẹ̀ ń tọ́kọ ẹ̀ bá kú irú ikú tí Mohbad kú yẹn tó jẹ́ pé wọ́n pa ni. Ibi tá a máa lọ nìyẹn. So DJ Babji, mo kàn yẹn kíní yẹn fún yín kẹ́ ẹ̀ lè mọ nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àǹtí Àdùfẹ́, ẹ má wọrí, àwa mẹ́ta la wà studio, ẹ má dá DJ Babji lọ.
Kò sí wàhálà.
Mẹ́ta ni wá.
Ẹ̀yin lẹ kọ́kọ́ sọ ẹ̀ náà, ẹ̀yin méjì lẹ wà ní studio.
Mẹ́ta tiẹ̀ ni mo ṣe ẹ̀rántí kọ́ mẹ́ta.
Ẹ̀yin méjì Kogi kan.
Mo ṣe ẹ̀rántí gélé, mo ṣe ní gélé àǹtí Àdùfẹ́.
Kò sí wàhálà.
Ọ̀tọ̀ lèèyàn tó ń ágìw lẹ́ẹ̀kan.
Ẹ pé àǹtí Àdùfẹ́ yeye pédépédé làwọn.
Ibi tó ti sọ pé mi ò tún gbọ́ Yorùbá, mi náà dẹ̀ ti mú wọn pé mi ò gbọ́ Yorùbá, mo ti pè wọ́n ní yèyé pédépédé.
Kò sí wàhálà.
Ẹ má bínú, àwa DJ Babji.
Mi ìbínú.
Àwa mẹ́ta la wà studio.
Yèyé pédépédé lójókòó yìí.
Bẹ́ẹ̀ ni.
Mi ìbínú. Mi ìbínú. Kí mo bá fi bínú ṣe?
Kogi kan ni ọba ṣe kẹrin.
Kí mo bá fi bínú ṣe?
Ọ̀rọ̀ 31st.
Àgbà tí ò bínú lọ. Àgbà tí ò bínú lọ́mọ ẹ̀ pọ̀ jọjọ.
Ẹ̀yà àmọ́ bẹ́ẹ̀ ṣe yẹn jù.
Á jẹ wo àgbà tí obìnrin á jẹ ìfọ́sí gidi.
Ẹ mọ̀ pé mo rò tẹ́lẹ̀ fẹ́ mú dání yẹn, mo ti gbé mu, mo ti lọ, mo ti lọ, mo ti gbé mu.
Gbógun mi ṣìrè, gbogbo ogun náà ti gbé mi tì.
Wọ́n ti gbé mi.
Àti àwa ṣe.
Ogun eléyìí, ogun eléyìí, ogun.
Ọ̀yá ọ̀yá, ẹja lọ.
Akọ́dá ayé mọ̀ màrìbà o. Àṣẹ̀dá ayé mọ̀ màrìbà o. Ìbà Olódùmarè. A tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs. Apá kìíní fún tọjọ́ tó òní ti balẹ̀ gùdẹ̀sẹ̀ ti ìgbọ̀nyín. Kẹwàá kan fi ìdílé kẹ máa bá wa lọ. Gbogbo ẹni tí bá wọn bẹ nínú ilé mọ̀ ní ẹ̀ máa ṣàfihàn akí gbogbo lẹ́ o. A ò lọ́lọ́dì ẹnì kankan. Gbogbo ọmọ Ìkìrun tí bá ń bẹ nínú ilé, ẹjẹ́ mọ̀rẹ́lẹ́ bàbá àti èyẹ tó bí yín ní ọmọ ìkùnrin àgùbẹ́ o, Ìkìrun àgùbẹ́, ọmọ nílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ ẹ̀ka ní o, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ọmọ ẹrú kò gbọdọ̀ dẹ́rẹ́ nílẹ̀ jíní o, ìwọ̀fà wọn ò gbọdọ̀ dọ́tọ̀ gbọ̀ọ̀rọ̀ ìbílẹ̀ àgùnbẹ́ nígbàfà lórí ọmọ bí sójì náà tán ó mọ́rọ́ mú jẹ ìrẹ̀lẹ̀ mọ́kò nísà nílẹ̀ bàbá tó bí yín lọ́mọ, ìrẹ̀lẹ̀ tí mú kírun rọkùn rọsà tí mú mú ni, ìrẹ̀lẹ̀ tí mú kírun àgùnbẹ̀wùn ni nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Ọyẹ́ ṣe tán, ọyẹ́ wọlé nílé ìrá, ọbalùfọ̀n ṣe tán, ó wọlé ìrìn.
Ìgbà tí ìrẹ̀lẹ̀ ṣe tó tó wọlé nínú Ìkìrun nínú ilé bàbá tó bí yín ní ọmọ Ìkìrun Àgùnbẹ́. Ọmọ nílẹ̀ òbí ni wọ́n máa kì ní tèmi. Lóòní mọ́rìbà, lóòní mọ́rìbà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wọ́n ti fẹ́ ṣọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀kan tàbí kejì ni, ẹ kàn sí wa nílé ẹsẹ̀ kíwé ṣojo àmọ́ bá yín kẹ́kìlẹ̀ bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá wá bí yín pé ta ni kẹ́wì àdùn sí yín ní etí, bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o, àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nmẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrìn ọmọ ni QH Radio International Center lèmi kúkú ṣe yèyé pè Akí màmá wa lọ́jọ́ bíi àná, alájà wa, alájà Rukayat,
Yèyé pèdèpèdè lélẹ́yìí o. Alájà Fat ẹ wúkọ wọn ni Níbo ẹ ti rí?
Fatima. Alájà Fatima, adúpẹ́ àdúpẹ́pẹ́ òkun arọ́wọ́ yín, wọ́n jíṣẹ́ yín fún wa. Òkè òkè lẹ́múrú sí o, òkè òkè lọ́wọ́ yín ó máa lọ lásìlẹ̀ mọ́rẹ́ ọba. Aya Kazeem Àdùfẹ́ o, adúpẹ́ àdúpẹ́pẹ́ òkun.
Tó yèyé pèdèpèdè ni kò sí dáùtẹ̀ díje bàbá Àǹtí Àdùfẹ́ ti móye ìjẹ náà o.
Bàbá. Bẹ́ẹ̀ni.
Àti móye ìjẹ o.
Ibi tí òde o, ẹgbẹ́sẹ̀ wá kábàáyìn kò.
Ó yẹ jẹ́ kí àmì èrò kan yín.
Alájì.
Ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, etí àwa fẹ́ fàyọ gangan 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 tó jẹ́ olórí ọ̀rọ̀ tí a máa wá fi parí ọ̀rọ̀, ṣé bẹ́ẹ̀ ti gbálàyé tí mo ṣe?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n fáfàní àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ ń wọlé, Alájà Fatima Raji, ìyá wa dáadáa, ẹ kú ọjọ́ ìbí àná, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín o.
Adẹ̀kí mọ́mí wa grandma fún mi láti Great Britain ní UK, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o.
Akimisa Tọ́mì náà káàbọ̀ láti Libya.
Ẹ káàbọ̀.
Mr Samuel ajínrere wa láti Dubai, ojú mi ti fún orúkọ wọn náà.
Ajínrere.
Ibi táwa ń lọ ń bẹ̀ yẹn ni pé Wùmí, wọ́n sọ pé ó ti lóyún, ìyẹn kọ́ ni problem tèmi. Etí èmi fẹ́ béèrè ni pé irú ikú tí Mohbad kú yẹn, ikú pé wọ́n pa àwọn èèyàn, tó bá jẹ́ pé irú ikú tọkọ wọn kú nìyẹn, ó yẹ kó tó ọjọ́ mélòó, tàbóṣù mélòó, tàbọ̀dún mélòó kan tó sọ pé wọ́n tiẹ̀ fẹ́ lọ lóyún fẹ́ lómi? Tọ́lá ẹlòmíì lè má ti lọ ẹgbẹ́ àgbọ̀ pé Wùmí ṣe wedding, oyún ló gbé síkùn. Now, àwọn tí ọkọ wọn bá kúrú ikú tí Mohbad kú yẹn, ó yẹ kó tọ́jọ́ mélòó, oṣù mélòó, tàbọ̀dún mélòó? Ìkànnì yẹn. Ẹni tó bá yẹ pé normal thing pé bóyá ọkọ ẹ fọwọ́ rọrí kú ni, ó yẹ kó tọ́jọ́ mélòó, oṣù mélòó, àbọ̀dún mélòó? Bẹ́ẹ̀ tí mo fẹ́ ká wo aspect àwọn tó bá yẹ kó ọkọ wọn fọ̀ sí category irú ikú tí Mohbad kú yẹn, pàápàá kó wá jẹ́ ikú tó jẹ́ pé wọ́n tí ì mọ ẹni tó pa onítọ̀hún, ó sì wà ní mọ́ṣúárì, ẹni tó máa wá parí gbogbo ẹ̀. Ǹjẹ́ àwa lè sọ pé bí Wùmí ṣe wá ti lóyún yẹn, ṣé ó sì máa jẹ́ ká rí ìdájọ́ òdodo? Kẹ́ ẹ lè mọ̀ ẹ kí mo kó kinní yẹn, mo pákéjì ẹ̀ tó kún dáadáa ni. Ẹ jẹ́ akọ́ mo látọ̀dọ̀ tí ẹ̀yìn èèyàn, ọ̀rọ̀ tá a gbé wá nìyẹn o. Ó lè tọ́ ẹ kó tọ́jọ́ mélòó, oṣù mélòó, ọdún mélòó, but pé Wùmí wá lóyún yẹn, ṣé kò ní dí ìdájọ́ òdodo lọ́wọ́, àbí ṣó máa jẹ́ ká rí ìdájọ́ òdodo? Díje bá jẹ́ ọ̀rọ̀ rẹ̀.
Bàbá, a kú dédé àsìkò yìí. Ó dẹ̀ jẹ́ ìyàlẹ́nu pé irú àwọn ọ̀rọ̀ yìí lè máa ṣẹlẹ̀, kó wá jẹ́ pé bóyá àwọn ẹbí, ará, ojúlùmọ̀ ìyàwó tá a pè ní ìyàwó Mohbad, wọn ò ní lè bá sọ òótọ́ ọ̀rọ̀, torí ọ̀rọ̀ tá à ń sọ kì í ṣe ọ̀rọ̀ tá a fi ń ṣe awẹ́wà rárá. Ọ̀rọ̀ tó jẹ́ wípé gbogbo wa pátápátá a ní láti fi kọ́ ọgbọ́n kan àbí méjì ni, nítorí wípé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, Ẹni tó bá kọ́ léere tó gbẹ̀kọ́ á mọ̀ wípé kì í sọ̀rọ̀ pé bóyá kéèyàn kí ọkọ èèyàn kú, tọkọ èèyàn bá dẹ̀ ti kú, even nǹkan kan fẹ́ ṣúyàn lópó gan, wọ́n á tiẹ̀ sì jẹ́ kẹ́niyẹn wọlẹ̀. Tẹ́niyẹn bá wọlẹ̀, ó ní ìgbà àti àkókò kọ́ tó máa sọ̀rọ̀ pé wọ́n fẹ́ ṣú ẹnìyẹn lópó. Adẹ̀ láwọn ẹbí kan tó jẹ́ pé wọn ò tiẹ̀ fara mọ́ ṣúṣú opó, wọ́n máa ní tó bá fẹ́ lọ lọ́kọ, ò lè lọ lọ́kọ tiẹ̀ fúnra ẹ̀.
Lófin fúnra ara ẹ̀.
Ká wá kúrò lórí yẹn. Tó bá jẹ́ pé irú àwọn ẹbí bẹ́ẹ̀ yẹn ló fọ́ọ̀sì, irú ẹbí bẹ́ẹ̀ yẹn á tiẹ̀ sì máa lọ bíi ọdún kan, ọdún 2, let me say ọdún 2 ṣá, kọ́ tiẹ̀ tó sọ̀rọ̀. Àfi tó bá yẹ kó fẹ́ ṣu lópó, opó yẹn ni mo mọ̀ pé bóyá after ọdún kan àbọ̀, ọdún 2, ọdún kan àbọ̀. Bọ̀ tó bá yẹ pé wọ́n fẹ́ fílẹ̀ pé kó lọ fẹ́ ọkọ míì, wọ́n á ní kó sì kọ́kọ́ respect ọkọ ẹ̀ dáadáa. Wọ́n á máa lọ bí ọdún 2 síra wọn. Gbogbo yẹn wọ́n dẹ̀ ti sin ọkọ already, tí ò sí case, tí ò sí problem. Gẹ́gẹ́ bí Yorùbá, àwọn ẹlòmíì dẹ̀ wà traditionally nílẹ̀ Yorùbá tó jẹ́ pé bóyá téèyàn bá fẹ́ respect ẹni téèyàn fẹ́ àbí nǹkan kan, from 3 years going náà ni. From 3 years going.
Ẹ̀yin yẹn wá, ọ̀rọ̀ tí DJ Babji ń sọ yìí, ọ̀rọ̀ tí DJ Babji ń sọ lọ́wọ́, torí pé ó dà pé àwọn kan ní rédíò yẹn fail. Mo fẹ́ tún béèrè yẹn mú láàrin ìṣẹ́jú kan. Ní tí a gbé wá sórí ètò ni pé níjó ní a sọ̀rọ̀ pé wọ́n ní Wùmí, wọ́n ló ti lóyún asọ́njò ni. Àwa sọ lórí ètò ìjọ yẹn pé àwa ò confirm ẹ̀, bá a ṣe gbọ́ la ṣe sọ bẹ́ẹ̀. Later wọ́n later send àwọn picture kan tá a dẹ̀ rí pé wọ́n ń gbé káàkiri lórí social media, léyìí tó dàbí pé ó ń ṣò pé Wùmí lóyún lóòótọ́. Yẹn táwa ń béèrè ni pé Wùmí ló ní láìfẹ́, ó dẹ̀ lè ṣe bó bá ṣe wù ú. Ìbéèrè táwa ń béèrè bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá jẹ́ pé ó lọ́kọ, irú bí Wùmí ṣe lọ́kọ tó fẹ́ Mohbad yẹn, irú àwọn obìnrin tí ó bá jẹ́ pé ọkọ wọn irú ikú gbóná bíi ti Mohbad yẹn ni wọ́n kú, bóyá àwọn kan ló pa wọ́n, tó wá jẹ́ pé àti rí ìdájọ́ òdodo lórí pé ta gan ló tiẹ̀ pa onítọ̀hún, irú àwọn obìnrin tó bá yẹ pé wọ́n fọ̀ sí kàtígórì pé ọkọ wọn o, ó kú irú ikú pé wọ́n pa ni, tí wọ́n sì gbé onítọ̀hún sí mọ́ṣúárì, tá a dẹ̀ tí ì rí ẹni tó pa dì sìn, tó jẹ́ pé láàrin ọdún kan tó ń tọ̀hún ti kú, a fi pariwo káàkiri ni, up till now a dẹ̀ tí ì rí ìdájọ́ náà. Ó yẹ kó tó ọjọ́ mélòó, oṣù mélòó tàbí ọdún mélòó ká tó lè sọ pé ó ń tọ̀hún tiẹ̀ fẹ́ ro kan pé òun fẹ́ lọ, because àti gbọ́ story pé ìyàwó Timothy pé bóyá ó ti lọ́kọ mi.
Bóyá ó ti lọ́kọ mi.
Because social media ti mú gbogbo nǹkan rọrùn sí i.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ pé tí Timothy yẹn sìn, ó ti lé 3 years báyìí.
Láti lé ní 3 years.
But ṣe é pé ikú gbóná lóyún Timothy náà kú?
Timothy, bẹ́ẹ̀ni.
Wọ́n pa òun náà ni.
Bẹ́ẹ̀ni.
Now tí Mohbad ò tí ju bí ọdún kan lọ báyìí, wọ́n ní Wùmí ti lóyún, pé kùn ẹ̀ ti ga. Wọ́n dẹ̀ wọ́n ṣí àwọn fọ́tò kan káàkiri. In fact, mo gbọ́ lẹ́nu Prime Boy gan tíyẹn tiẹ̀ sọ pé à ẹlẹ́dẹ̀ ni Wùmí o, pé alára tó mọ́ tètè lóyún ni. Now àwọn tó bá fọ̀ sí kàtígórì irú ẹ̀ńtọ́kọ̀ ẹ̀ bá kú bíi ti Wùmí yẹn, ó yẹ kó tó ọjọ́ mélòó, oṣù mélòó, ọdún mélòó tó yẹ kó ń tàn kó tó di pé ó máa sọ pé òun tiẹ̀ fẹ́ lọ́kọ mi? Nǹkan tá à ń gbé yẹ̀wò nìyẹn. Ẹ máa bọ́rọ̀ níbọ̀ díje bàbá.
Alhaji, gẹ́gẹ́ bí mo yẹn ń sọ lọ, tó bá wá jẹ́ wípé bóyá irú ọ̀rọ̀ Mohbad báyìí tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi o, lójú tèmi fi rí, then with the little experience tèmi náà ti ní, tá a bá fẹ́ ṣe dáadáa, tá a fẹ́ wò dáadáa, tí wọ́n bá ti sin olóògbé, kọ́dẹ̀ tó sin olóògbé, iṣẹ́ ti rí pé à ń wá justice fún,
Bẹ́ẹ̀ ni, ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan.
Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan.
Ok.
Ó dìgbà tí wọ́n bá ti tí case yìí tí ò ti sọ̀rọ̀ mọ́ lórí case yìí rárá mọ́.
Pé kó tó di pé.
Ó tó lè sọ pé òun fẹ́ lọ má rí ẹlòmíì.
Pé so ó yẹ kó rí ìgbẹ̀yìn case yẹn pé ọkọ òun dúpẹ́ pé wọ́n ti fún un ní justice lórí ẹ̀.
Case yẹn. ní justice Lórí ẹ̀.
Kó jẹ́ pé òun tó òun ò ní jẹ́ pé wà mọ́ṣúárì.
Ẹ, kò ní sí lórí mọ́ṣúárì. Sẹ́mọ̀ ìdí tí bàbá gan ò ṣe accept pé kó sin ọmọ ní pé torí justice. Kì í ṣe pé bàbá fẹ́, bàbá ò fi kì í kú ṣe bóyá ó jẹ́ bíi kìbáàbò àbójẹ́ gẹ́gẹ́ bíi ẹran Bóyá ó fẹ́ yan jẹ.
Tábà ní bóyá fẹ́ jẹ́.
Bàbá mọ̀ pé tọmọ ẹ bá ti wọlẹ̀, kò sí justice mọ́ nìyẹn.
kò sí justice mọ́ nìyẹn.
Bàbá decide pé okay, fine, kọ́mọ ẹ ṣì wà ń bẹ̀ títí táwọn máa fi rí justice. Kí wá ló mú wọ ìyàwó? Kí ló mú wọ ìyàwó tó lè dúró? Ọdún kan ló ṣe pé tábánikàwò gangan, tó bá yẹ pọ́n ti sín gan, tó ti ṣe gbogbo ẹ̀, tó yẹ pé normal ikú náà ló kú àbí Tó jẹ́ normal gan, almost 3 years or 4 years plus, ká papọ̀ pátápátá pé bí yóò fẹ́ respect 5 years.
tó jẹ́ normal gan. At least n tó bá ti ń tó bí ọdún 3 bẹ́ẹ̀ láti bí 3 years lọ sókè.
At least ká sọ pé bóyá, 3 years lọ sókè.
In fact-
Sasọ̀tànkú ní ó kú síwájú Mohbad now.
Bẹ́ẹ̀ni.
Sati gbọ́ pé ìyàwó Sasọ̀tàn ti bímọ ni àmì ó ti lóyún àbò tí ó ti lọ Wọ́n hàn dẹ, that is it.
Wọ́n sì pa. Ìyàwó Timothy nìyẹn dẹ̀ rí ẹni pé tiẹ̀ ti pẹ́. Toró ń gbàgbọ́ pé ọkọ òun, irú ikú tó kú yẹn, ó ní gbogbo ìgbà ní ìbànújẹ́ yẹn fi ń wà lọ́kàn òun.
So àwọn kinní yìí, àwọn ṣẹ́rí gbogbo àwọn kinní yìí báyìí, ó ti ń fojú, ó ń fojú hàn. Ẹ rẹ̀ ní ẹ béèrè kan ẹ ní
Mo ní oyún tó nìyẹn, ṣé ó lè jẹ́ kárí justice?
ẹ
Ṣé kò ní di justice lọ́wọ́?
Alhaji, president kan ló lóyún fún, president kan ló lóyún fún náà. Sanwó-Olú dẹ̀ kan ló lóyún fún, mi ò gbọ́.
Àwọn èmi kò gbọ́ ìyàwó Sanwó-Olú tiẹ̀ nígbà.
Ó tẹ̀ tó wá Alhaji ká tẹ̀ wá sọ pé ó lóyún fún Tinubu pátápátá, ọdún 8 máa pé, wọ́n á bọ́lẹ̀ lórí àpẹẹrẹ.
Wọ́n á bọ́ lẹ́nu Òótọ́, ó ti tán, ó ti tán, mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ. Pé kó tiẹ̀ pé ó lóyún fún ààrẹ orílẹ̀-èdè gan.
Orílẹ̀-èdè.
Ó ti lásìkò tí wọ́n máa lò ní lórí àga.
Bẹ́ẹ̀ni. Táwọn èèyàn dẹ̀ máa bá wọn ṣẹjọ́ tó ṣú ọ̀pá. Ká wá sọ pé bóyá gbogbo yẹn, ìyẹn ò di justice lọ́wọ́ o, Alhaji, but ẹni lójú lójú ń tì o, Alhaji.
Grandma àfin, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹni tó lójú báyìí lójú ń tì, torí n tí mo rí láàrin yẹn ni pé òun lójú máa padà tì, Wùnmí lójú máa padà tì. Then ẹ má jẹ́ àgbàgbé ẹni tí ó fún lóyún náà, tó fún lóyún náà, tó jẹ́ wípé sẹ́rí àwa ọkùnrin ayàtọ̀.
Ayàtọ̀.
À ń ṣe nǹkan Bẹ́ẹ̀ ni, ọkùnrin tó fún kí tó, èmi ò blame Wùnmí much mọ́ o.
So ó tún nìkan tẹ́ fẹ́ sọ lórí tẹ́ tó fún lóyún. Ok, ẹ ti sọ tí ẹ ti mẹ́nu kó bẹ́ẹ̀.
Mo ti sọ Mo ti mẹ́nu díẹ̀ kú òun bẹ́ẹ̀, mo ṣe máa padà sórí ẹ̀ náà, but ọkùnrin tó fún lóyún yẹn, ṣóun gbàdúrà ń pé n tó ṣẹlẹ̀ sí Mohbad, tó bá ṣẹlẹ̀ sóhun, kọ́dẹ̀ kí ìyàwó òun mọ́lẹ̀ láì ṣe pé wọ́n ti sin òun àbí nǹkan kan kó ṣẹlẹ̀ sóhun?
Àbí ó ń tọ̀ wọ́n mọ̀ pé ọkọ ẹ̀ kú ni.
Ṣé nígbà tí ìṣe pé bóyá kò sínú planet yìí, ẹni wà nù planet keje gan mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ nígbà tó ṣẹlẹ̀ yìí. Alájì, níta ń sọ yìí, níta rí yìí, ó ti fi hàn wípé ejò lọ́wọ́ nú, ikú ilé ló kú lóòótọ́.
Kò wá ikú dé level pé aláǹro oyún sí kùn. Even máa nǹkan tiẹ̀ sọ pé ṣé mo dẹ̀rù pé ẹni tó fún lóyún gan máa lè ní boldness láti jáde pé èmi mo fún lóyún.
Èyí tí mo ibi tí mo ń ti ọ̀rọ̀ lọ́nà nìyẹn pé ẹni tó lójú lójú ń tì, Alájì. Tó bá ṣẹlẹ̀ sírú ọ̀dọ̀ mi, ṣẹ́rọ bí mi máa wà bóòdù láti sọ pé mi mo fún mi lóyún ni, Alájì? Àbí ká tó wá sọ pé bóyá ẹnìyẹn ò tiẹ̀ tó wá tijú sẹ́mọ̀, àwọn ọmọ àwọn ẹlòmíì wà tó yẹ pé wọn ò ní tìjú ti wọn, they don't care, but Wùnmí fúnra rẹ̀, báwo ló ṣe máa jẹ́ pé àwọn èèyàn tí wọn ò mọ ọwọ́ I mean, tí wọ́n mọ̀ kankan pa kú ọkọ ẹ̀, tí wọ́n ṣe anything, tí wọ́n mọ̀ anything, tó dẹ̀ believe, tó dẹ̀ tún sọ, tó ń jẹ́ ká believe pé bàbá ọmọ wọ́n ń lọ court, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀, o ò lè fojú wọn court. Wọ́n ń fight fún ẹni tí wọ́n mọ̀, tí wọ́n ṣe anything. Alájì, káàtẹ̀ sọ pé a tún fẹ́ máa lo, pé òun náà tún fẹ́ máa lo fọ́rífọ́rí, a máa yọjú sí court. Ṣé o pé tó bá yá ẹ, ok, báwo ló ṣe fẹ́ sọ fún
Kò tiẹ̀ nílé yọjú mọ́ báyìí torí ńgbà tí kò ti ga o.
Alájì? Káàtẹ̀ sọ pé ó máa tiraka, ó máa yọjú. Kí ló fẹ́ sọ fún ọkọ tó fún lóyún pé ibo mò ń lọ?
Bàbá kan dẹ̀ sọ̀rọ̀ kan ọdún nǹkan tó sọ yẹn, èmi ò fọkàn síbẹ̀, mi ò dẹ̀ gbàgbọ́. Bàbá yẹn ní ṣé kò ń ṣe pé oyún tí Wùmí ní ni wọ́n fi sọ pé wọ́n ti sún coroner sí ti further notice, ipe so that kò ní sẹ́ni tó tiẹ̀ máa yọjú sí kóòtù mọ́ tí Wùmí fi máa bímọ. Mo níwẹ̀ẹ́ ẹ̀ ń pe ilé ẹjọ́ ló láṣẹ láti ṣe nǹkan tó bá wù wọ́n.
Alájì, tí yóò bá lóyún, tí kó máa bímọ yẹn gan máa better. Alájì, sẹ́mo pé ìjà yìí, ìjà tó wà nílẹ̀ yìí, fight to finish ni. Tá a bá parí, gẹ́gẹ́ bí ambassador ṣe tún máa ń sọ, wọ́n ní a lè wà lẹ́nu ọ̀rọ̀ yìí di 2026, a lè wà lẹ́nu ọ̀rọ̀ yìí di 2028, tá a dẹ̀ ní relent.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní QH, ẹ káàbọ̀ sórí ètò.
Alájì, tí a bá parí ọ̀rọ̀ yìí, tá a tètè parí ọ̀rọ̀ yìí, tó bímọ, tó ṣe gbogbo ẹ̀, òun gan lójú máa padà tì, òun dẹ̀ lẹ́sẹ̀ máa wọlé, òun ní yẹ̀yẹ́ máa ló máa tàn kárí ayé. Ẹni kí n sáwò.
Oya.
Alájì, ó ti bímọ ń sìn, ó ti wà lé ọkùnrin mi àti gbà. Ọ̀rọ̀ sì wà ń court, àwọn èèyàn sì ń ṣe ẹjọ́ lọ lórí ẹ̀. Alájì, ẹ fira yín sí position, ọlọ́wọ́ oníjó jẹ́ yín. Ẹ fira yín sí position pé bóyá ẹ̀yin lẹ wá fẹ́.
Èmi ò tiẹ̀ lè fẹ́, má fi wé mi.
Mo kàn ń sọ ni.
Àní ẹ má fi wé mi, ẹ sọ ẹ fi mi wé nǹkan mi. Ẹ sọ pé àké sọ pé bóyá mo pé Alhaji bẹ́ẹ̀ ṣe wẹ̀ kẹ́ wá ara jẹ́ẹ̀tì. Káwá sọ pé ẹ̀yin lẹ wá nírú owó tí Dangote nìyẹn.
Ẹ ok, gbogbo ẹ̀ náà ó dà, ó dà ẹ má.
Káwá pé ẹ̀yin wá lẹ jẹ́ bí ààrẹ Nàìjíríà. Ẹ á ní kó jèmi mọ́ àfẹ́ ẹ ṣe pé àti Àdùfẹ́ pé kẹ ẹ ní bóyá fámílì àti Àdùfẹ́ ló.
Báwo ló ṣe máa rí lára, báwo ló ṣe máa rí lára ọkùnrin tó fẹ́ yẹn kọ́ á ní mò ń lọ kóòtù o?
Díje bàbá mo fẹ́ kẹ́ ẹ sọ pé kápẹ́ yìí lẹ́fẹ̀ẹ́ ẹ fara yín ṣàpẹẹrẹ.
Tí n bá fara mi ṣàpẹẹrẹ, mi ní màmá tún béèrè question lọ́wọ́ ara mi nìyẹn. Òun ẹni bó bá jẹ́ yìí.
Àní ẹ mọ́ta kọ̀ mi mọ́.
Aláàjì, báwo ló ṣe máa rí lára ẹni tó fẹ́ sílé, tó bímọ fún, pé ẹ mò ń lọ kóòtù?
Ó ń tọ̀ wọn ò ní lè sọ jáde.
No, irú answer wo ló fẹ́ fún ẹ? Irú answer wo ló máa expect láti gbọ́ lẹ́nu onítọ̀hún tẹ́ńtọ̀hún tí ọkùnrin yẹn bá béèrè lọ́wọ́ ẹ̀ ń pé kí ló fẹ́ lọ ṣe ń court? Ẹ mo fẹ́ lọ gbàdájọ́ ọkọ mi tó kú.
A sọ̀rọ̀ sọ díẹ̀ o.
À ṣòro sọ, òun ni mo ṣe sọ pé òun lójú máa padà tí àbí tọ́mọ yẹn bá ti ń dàgbà, tá a dẹ̀ sì wà lẹ́nu ẹjọ́ yìí. Ẹ ó wá mú ọmọ lọ kóòtù. Ẹ mummy, what are we going to do at the court? Ẹjọ́ òun ló fẹ́ rò fọmọ tó fàdà ni?
Ètò fàdà ni. A sọ tó ṣẹlẹ̀ náà ni o.
Pé they kill one of your father, àbí they kill they kill the person that's supposed to be your father, àbí they kill, we are having issue with my former husband.
One of your. Ẹ sá lo human being, ẹ ní the key human being, ẹ lo ìbò human being.
Àlàyé wo ló fẹ́ ṣe? Àlàyé wo ló fẹ́ ṣe fọmọ yẹn kéré? So òun ni mo yẹ sọ pé ó máa better pé kókó máa bí ọmọ yẹn, kó jẹ́ kí wọ́n parí gbogbo ọ̀rọ̀ yìí, kí àwọn wùsẹ́rí èjì ẹ̀ sì kéré.
Ibi tí ọ̀rọ̀
Ẹ má jà parọ́, a lè sọ pé kó dúró sílé ọkọ kan nítorí Mohbad ti kú, ká wá sọ pé kó má má rí mọ́. Ó sì máa má rí, ó sì máa ṣe gbogbo nǹkan táwọn ẹgbẹ́ ẹ̀ náà ń ṣe. But no matter how the case may be, ọdún kan is not even enough. Ọdún 2 is not enough, Alhaji, pẹ̀lú fẹ́ tó lọ pé o ní pẹ̀lú
pẹ̀lú gbogbo pẹ̀lú ìfẹ́ tí ẹ̀dùn bíi pé ìdájọ́ ò tiẹ̀ tí wà àti ẹ̀ tí ìmọ̀ ibi tá à ń lọ gan lórí ìdájọ́ òun.
àti mọ̀bí tá à ń lọ lórí ẹ̀.
Ẹ jáde lè ṣe kíbla tán yìí, tá a bá ti wá dé ká ṣojú òpó lẹ̀. Ẹ̀yin aráalé, tẹ́ ẹ bá ti gbọ́ ìpolówó tán àti ṣojú òpó lẹ̀, ẹ jẹ́ àtàrí gbogbo ìbéèrè yẹn ká dá padà sọ́dọ̀ ẹ̀yin aráalé. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó DJ Babjé.
Bàbá.
Ẹ jẹ́ kí a padà sọ́dọ̀ àwọn aráalé. Mo rí i pé ẹ̀yin ti fún wa ní gbogbo tó ayé kò tọ́. Ẹ káàbọ̀ sí orí ètò.
Àwa nìyẹn. Mo kí gbogbo ilé o, mo kí DJ Babjé àti Àdùfẹ́ Alájí, mo kí yín o, mo jẹ́ kí gbogbo family lápapọ̀, mi yọ ẹnìkankan lẹ̀ o.
Mo rò pé ọ̀rọ̀ tá a gbé wáyé, mo rò pé ẹ gbọ́ sà.
Ah, mo gbọ́ loud and clear, Alájí.
Lóòótọ́ a ní pé Lóòótọ́ a ní pé Wùmí ló ní ìgbésí ayé ẹ̀ láti fi ṣe tó bá wù ú, bẹ̀tí tá a kàn béèrè ni pé àwọn ọkùnrin tí wọ́n bá fọ̀ sí category irú ikú tí Mohbad kú yẹn, ó yẹ kó tọ́jọ́ mélòó?
Yes sir.
Torí àlè sọ bóyá lóbi, bóyá jọ́ kẹjọ ní fámìlì tí wọ́n, bóyá jọ́ kẹjọ ní ó yẹ kó ti fi lọ́kọ mi, àbọ̀ ẹ̀kọ́ jẹ́ oṣù mélòó, àbọ̀dún mélòó.
Ẹ mò ń bọ̀ náà, but mo kọ́kọ́ fẹ́ béèrè, ẹ̀gbọ́n tẹ máa ń sọ pé wọ́n máa ń yọjú lójú window pé wọ́n rògbò ẹ̀ǹkùlé yẹn. Tí mo ti gbóhùn ọgbẹ́.
Ok, wọ́n sì appear last.
Bọ̀ àpéjú.
Wọ́n sì appear last.
Bẹ̀sẹ̀ máa ń ṣàpèjú wọn yẹn. Bẹ̀sẹ̀ máa ń ṣàpèjú wọn yẹn. So mo kí wọn o, ó pẹ́ díẹ̀ bí àìmọ̀ mo dẹ̀ ti pẹ́ tí mo dá sí program, I don't know.
Bẹ́ẹ̀ ni wọ́n A sì sọ̀rọ̀ ń jẹrin, wọ́n dá sí program ń jẹrin.
So mo kí gbogbo wọn.
Àjírọ̀bà kọ́ nìyẹn.
Ajírọ̀bà wa, Ajírọ̀bà wa ni.
Ẹ Àjírọ̀bà, ẹ ṣe rí DJ Babjé, Àjírọ̀bà ẹ ṣe. Now Alhaji, back to our discussion. Ṣe rí láti ilẹ̀ àti mọ bí game ṣe play ní Nàìjíríà. Ṣe rí Wùnmí, ó dàbí inú football, Wùnmí dàbí top striker ni nínú football. So everybody ló gbọ́dọ̀ fún pass kó lè deliver goal, because àwọn pèèyàn ní striker tí wọ́n bá fún pass, ìwọ̀nba ló lè jà fúnra ẹ̀, kò lè jà fún bọ̀ kó tún lóun fẹ́ pass, kó tún fẹ́ lọ score. So àwọn kan ló máa ṣiṣẹ́ fún tá a fi score. So ibi tọ́rọ̀ Wùnmí wà Nàìjíríà yìí, ìtàkùn tó so gbá Wùnmí, òun ló so elégédé àwọn tí a ti mọ̀ lábẹ́lẹ̀ tí wọ́n ń finance Wùnmí. Ṣẹ́rí, èmi ò tí ì gbàgbọ́ pé Wùnmí ní oyún o, torí ẹ̀yà Thomas lèmi inú Báíbù tí n bá tí ì rà pàṣọ lọ́wọ́ Jésù, mi ti gbàgbọ́ pé Jésù tó jíǹde ni. Ó dìgbà tèmi bá fojú ara mi rí Wùnmí pé ikùn ẹ̀ ló ti ga ẹ̀, màá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé lóòótọ́ ni ó lóyún. Bọ̀ ká wá fi sí 50-50 pé wọ́n sọ pé ó lóyún. Tó bá yẹ pé lóòótọ́ ni Wùnmí wá lóyún yẹn, ẹni tó ní Liam ló fún Wùnmí lóyún. Ẹ mọ game tó fẹ́ play fún wa. Ṣé ẹni tó ní Liam yìí tí ò surface láti jọjọ́ yìí, tí ò yọjú, òun ló padà fún Wùnmí lóyún. Now tí Wùnmí bá ṣe ràbàràbà tó bá bímọ yẹn, á wá lòun gba ọmọ yẹn àti Liam papọ̀.
Ok.
Ṣó ti yé?
Permutation yìí máa ń ó máa lágbára.
Permutation yẹn
Téèyàn bá fẹ́ mọ tá a bá jẹ̀bú ẹ̀, kéèyàn wá rí Photoshop.
Èmi ò wá mọ̀ play. So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Tó yẹ pé lóòótọ́ ló lóyún yẹn o, ẹni tó ní Liam ló fún lóyún, but ẹni yẹn ò fẹ́ jáde wá fún Liam nítorí case tó wà nílẹ̀. So á wá fi ọmọ yẹn ẹlẹ́ẹ̀kejì yẹn, òun ló máa fi claim Liam.
So case closed. And ibi tí ọ̀rọ̀ Wùnmí ń lọ sí ṣe pé a kàn sọ pé Wùnmí ń ronú, Wùnmí ń ronú, fine, ọkàn ẹ̀ lè máa balẹ̀ 100%, but I'm telling you the real fact pé 60 or 55% ọkàn Wùnmí balẹ̀ pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, nítorí àwọn tí wọ́n ń di Wùnmí lẹ́yìn mọ̀ pé máa jó lọ àwà lẹ́yìn ẹ̀. Aláàjì, ṣẹ́rí nǹkan kan trend lẹ́njọ́ mẹ́ta yìí, okú mu báwọn ní Nàìjíríà tó ti wà hidden for so long, tó yẹ pé ìlú tó ní òfin ni, tó ń tẹ̀lé òfin ni, by now ó yẹ kí ojútùú ti wà sáwọn ìṣòro kọ̀ọ̀kan Nàìjíríà. But nítorí pé ó jẹ́ pé àwọn ọ̀bàyéjẹ́, àwọn amòòkùnṣìkà, àwọn ẹran tó gbé àwọ̀ èèyàn wọ̀ ni ó ń darí wa nílùú yìí, òun ni àti ìfirójútu wàhálà tí ó ń ṣẹlẹ̀ nílùú wa yìí. Mo sọ fún yín rí ngbà kan tí ó bá wọn Fálànà kó wá sùn mí o, Falz ọmọ ẹ̀ yẹn gay ni, ọmọ ẹ̀ obìnrin Fọlákẹ́mi lesbian ni tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. So kí lẹ wá ń sọ? Mo sọ fún yín pé mo ní tó mú Fálànà tó fi ń takú ti mo wù mí pé òun ni ló ń gbọ́wájú ló ń gbẹ̀yìn fún Wùnmí. Mo ló ní kankan tó ta kókó mọ́ àwọn ọmọ ẹ̀ lẹ́sẹ̀ tó mọ̀ pé tó bá drag Wùnmí to the end, ó máa ìdí àwọn ọmọ ẹ̀ máa fẹ̀ síta. Nǹkan tó ń tẹ̀ láti cover nìyẹn ló fi ń ṣiṣẹ́ papọ̀. Ṣé wà pẹ̀lú mi?
A wà pẹ̀lú yín sà.
À ń gbọ́ yín.
Ló fi ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ní ọmọ ọwọ́ Wùnmí tó fi jẹ́ kí ọ̀fẹ́ kíkí nìyẹn kó fẹ̀ síta kọjá géèjì. So nǹkan tí mi rí sí nìyẹn. Tó bá yẹ pé lóòótọ́ o ni Wùnmí ní oyún o, ẹni tó ní Liam ló padà fún lóyún yẹn. So àwọn wa drag case yẹn. Tí Prime Boy ò bá dúró re, tí nurse, tí àwọn ìyá ẹ̀, àwọn parent ẹ̀ tí wọ́n rò pé fake promise wọ́n ti fáwọn yẹn, wọ́n ti dúró lé lórí. Tí Prime Boy ò bá dúró re, orí àwọn méjèèjì yẹn ni wọ́n máa padà wave ọ̀rọ̀ yẹn lé lórí o. Ànìkan tí court bá ti sọ òun ni court ti sọ o. Ẹ máa appeal, ẹ̀mí afẹ́ ìbọn Nàìjíríà làwa o. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ káwọn alálùbáríkà family náà kọ́ tún pè wọlé. Ẹ ṣé gan.
Ẹ ṣeun, ayé kò tọ́, ẹ ṣeun. Hello sir.
Ìtẹ̀síwájú, Aláàjì.
Tó gbé ogún mi ti wà nìkan ṣoṣo, ẹ káàbọ̀ sórí ètò.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn, Aláàjì. Mo kí gbogbo ilé o.
Ẹ ṣeun sir.
Yes, sir. Ẹ Aláàjì, mò ń bá yín bọ̀ torí ẹni bá lọ ló bá kú. Mò ń bá yín bọ̀. Ẹ ṣé mo gbogbo àlá máa ń sọ̀rọ̀ nípa Mohbad pé ọgbọ́n ni kẹ́ ẹ jẹ́ ká máa kọ́ ń bẹ̀ títí tá a fi rí justice. Ẹ má kàn jẹ́ ká máa wò bí nǹkan àkàn ń jà nìkan níbi téèyàn ti ń jà yẹn náà, kóun náà èyí tó bá ti jọ téèyàn, tó bá ti téèyàn bá mọ̀ pé kínní ó ń ṣẹlẹ̀ sí òun either directly or indirectly, most especially àwọn òbí tó máa ń fojú commonize pé ọkọ àtìyàwó ni, mi ò lè dá sáfíẹ̀sì wọn, nǹkan máa yàn á máa mọ̀ pé ó yẹ ká máa fọgbọ́n yẹ àfíẹ̀sì ọmọ wa ọkùnrin àti obìnrin wò. Kì í ṣe pé a fẹ́ prognose. Wọ́n ní bí ọmọdé bá ń gégi ń gbó, àgbà máa fòye wò ó, kó máa wò, máa ask question pé ọmọ ẹ ọkùnrin, báwo ni ṣo wà, pé ọmọ ẹ obìnrin, nǹkan tó bá ti mọ̀ pé kò bójú mu, bẹ̀rẹ̀ sí í fi ọgbọ́n bó ṣe máa ṣe. Ṣé ẹ rí i ní gẹ́gẹ́ bá a ṣe gbọ́njú ní ayé àwọn ìgbà ìyá wa, ó yàtọ̀ díẹ̀ sí ayé àwọn ọmọ ọ̀sìn. Ní ayé àtijọ́, tí ọkọ obìnrin bá kú, most especially tó bá ti ṣe obìnrin tó ti ń bí méjì bí mẹ́ta, tọ́jú orí wọn dẹ̀ ti wọ bóyá bíi 40 above, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kì í padà remarry mọ́. Púpọ̀ nínú wọn, wọn ò remarry mọ́, wọn á dúró ti ọmọ wọn yẹn. Èmi kò ní filé ọkọ òun lẹ̀. Bóyá tó bá wá pẹ́ táwọn family ti ń yọ lẹ́nu pé àwọn ò kàn lè dúró báyìí, o lè ṣe kinní kan, ṣé wàá fẹ́ àbúrò ọkọ àbẹ́gbọ̀n ọkọ? Èmi àní rárá, wọ́n á dẹ̀ filẹ̀ bẹ́ẹ̀. Ìmí náà tó bá wá wò pé òun ìfẹ́ bí sí ọmọ òun, ìmí á lu ọdún 3 above. Bó ṣe rí nowadays, kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹ tá a bá tiẹ̀ rírú ẹ̀, ó rí bí ìfini nínú obì, wọn ò pọ̀ mọ́. Ṣe rí ìyàwó Matthew tẹ kọ́kọ́ fẹnu kàn yẹn, ó jẹ́ kẹ́ ẹ ti wò ó pé ìyá Matthew ni bèbí yẹn, kì í ṣe ìyàwó ẹ̀. Ẹ ní kí nìdí tí mo fi sọ pé ìyá Matthew ni?
Kí nìdí, bàbá?
Lady yẹn ní pé ẹ ó ní nígbà tí ọkọ òun pé òun pé kọ́kọ́ ilé, ó lóun wá sọ fún pé à bàbá àtìyẹ́ ò tí ì nílé, pé ilé tó ní kákọ́ jẹ́ ká kọ́kọ́
Òótọ́ ni, ó máa ṣọ̀wọ́n díẹ̀, ìyẹn máa ṣọ̀wọ́n díẹ̀.
Sọ wọn.
Obìnrin mélòó òun mo sọ pé ìyá ẹ̀ ni, kì í ṣe ìyàwó ẹ̀. Ó kàn wá ìfọ́mọ̀ fìyàwó ẹ̀ ni. Ó ní jẹ́ ká kọ́kọ́ lọ kọ́lé yẹn fáwọn òbí ẹ̀, wíṣì sílé tó kọ́ mọ kí má tí kó tó kú nìyẹn. Tó dẹ̀ ṣe bẹ̀ ni ọmọbìnrin yẹn wà gbogbo ìgbà tó ń ṣe. Ó dẹ̀ ti bí ọmọ bóyá bíi mẹ́ta àbí nǹkan kan. Aláàjì, very likely kí ọmọbìnrin yẹn má rì mọ́ o, torí ẹ̀ rí mọ̀ pé gbogbo trauma bọ̀bọ́ yẹn sì wà lórí ẹ̀. Then ibẹ̀ ni ó yẹ kí ọmọkùnrin ti máa fura pé irú ìyàwó wo ni mo fẹ́. Àfi tí a bá gbọ́n, tí ọkùnrin gan, obìnrin gan tó bá fẹ́ ọkọ tó jẹ́ ọkọ gidi, á mọ̀ pé nínú àwọn ọ̀rọ̀ tó ń bá òun sọ pé tóun bá fẹ́ ṣe nǹkan, ó máa ń support òun ni, kì í dí òun lọ́wọ́, because àìmọye ọkùnrin náà, mi ò lè tàn yín, tí ò kì í fẹ́ kóbìnrin gbé rí. Tó yẹ pé tóbìnrin bá ń sọ̀rọ̀ pé ọkọ mi, mo máa fẹ́ ra lẹ̀kọ́, bó ṣe fẹ́ gbowó yẹn lọ́wọ́ ẹ̀, bí ó ṣe níṣe ló ń wá. Ẹ jẹ́ kájọ máa yẹ ìyẹn wò. Ṣé ẹ rí Mohbad ò níyàwó from day one. Ó kọ̀ rò pé òun níyàwó ni, kò níyàwó from day one. Ṣé Wùmí tí ò jẹ́ káwọn èèyàn ẹ súnmọ́ ẹ, àánú Mohbad ṣe mí gan. Bóyá oògùn náà dẹ̀ fi ṣe tó bẹ́ẹ̀, bóyá kò dẹ̀ ní street credibility ni, mi ò mọ̀. Èèyàn tí ó jẹ́ kí ìyá àti bàbá ẹ̀ súnmọ́ ẹ, ibẹ̀ ló yẹ kó ti fura. And one thing ni pé òun ṣe pé bóyá èmi ló sọ eléyìí, because àwọn pásítọ̀ wọn máa ń sọ fún wọn. Ó wà nínú Báíbù tó ní jẹ́ pé àwa tá a jẹ́ Christian a máa ń kà fúnra wa. Matthew 11:21, verse 21, ó ní pé kó o ṣe guide ilé ẹ àti possession ẹ, kí àwọn èèyàn búburú kó má bàa wá gbà lọ́wọ́ ẹ. Ìyàwó ẹ lè jẹ́ èèyàn búburú, tó o bá ti fẹ́ tán, tó ti wọlé, kó tó mọ̀ gbogbo nǹkan tó ní, jẹ́ kó wà ní kí àlọ́yà, jẹ́ kó rí aláìpé tẹ́ bá kú lẹ́nìí, last born mi láti wọ 17 or 18 years kó tó release ẹ̀ fún wọn. Tó ń fún rẹ bá ti mọ̀ pé kò sí nǹkan kan tó ń pé tó bá kú, pé kò sí nǹkan kan tó ń fẹ́ rí kó a ṣe normal. Aláàjì, mi ò ń parọ́. If my enemy die today, my wife cannot see die. Báwo lè fẹ́ rí èmi yá? Ṣé èèyàn kì í kọ́gbọ́n lára igi èso ọ̀pọ̀tọ́ ni? Tí bá ní máa ya níbù tó lọ ya lóru ńkọ́? Mo ní Amẹ́ríkà tàwa ẹ̀ sà, mo rí èèyàn tó ní life insurance more than 1.8 million. Nọ́ọ̀sì dẹ̀ ni woman yẹn. Ọkọ̀ yẹn fi gbogbo nǹkan bá lò bọ̀ ńgbà tí máa yẹn kú, ó dẹ̀ rí márì. It is a pity pé àwọn ọmọ ẹ̀ sì kéré kó tó kú, and it is also a pity pé máa tó padà wá fẹ́ yẹn ló jọ̀wọ́ gbogbo owó yẹn fún. Mi ò fẹ́ dárúkọ. Máa yẹn wá fowó yẹn ra ní káàkiri, ìsìn òun gbádùn oúnjẹ ayé lọ. Kí ni assurance pé táwọn ọmọ yẹn bá dàgbà, wọ́n á padà bá owó bàbá wọn? Kí ni assurance pé àwọn ọmọ wọn yẹn o, máa yẹn máa padà kówó yẹn lẹ o? Máa yẹn kàn ra lé kí ló kàn ń jẹ ayé lọ, Nàìjíríà padà dé, owó tí ò ṣiṣẹ́ fún. Tó bá mọ̀ pé tó bá ṣe obìnrin náà ló kú, same thing.
Bẹ́ẹ̀.
But why tàbí safeguard ara wa? Gẹ́gẹ́ bí Bible ṣe sọ, ó ní safeguard yourself and your possession. Wá safeguard ẹ̀ pẹ̀lọ́pọlọ. Wùmí ráyé jẹ gan, ó ráyé jẹ, kò kó sílé ọlọ́gbọ́n, ó kó gbogbo wọn ní pápá mọ́ra. So Wùmí bó ṣe wà yẹn, 100% ó ti lóyún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí pàdé nìkan sọ, bóyá ọ̀dọ̀ ìpè South Africa ló ti máa ń pè, tẹ́ ẹ bá máa wádìí oyún yẹn, àdúrà ló lóyún. Wọ́n gbéṣẹ́ yẹn wọra ni. Ó wà lára gbogbo nǹkan táwọn àdúrà àtijọ́ gbogbo wọn tó lè fi sọ̀rọ̀. Àṣírí ti pọ̀ jù lọ́wọ́ wọn. Àdúrà ló máa lóyún yẹn. Wọ́n dẹ̀ fẹ́ fi oyún yẹn tanta justice for Mohbad ni pé òkè náà ń sìn àbúrò ẹ̀ ti fẹ́, ó ti lóyún, ó ti bímọ fún, kí lè wá ti fẹ́ ṣogún? Wọ́n fẹ́ kógún yẹn bọ́ sọ́wọ́ Wùmí àtàdúrà, kí bàbá oníbàbá kó panu mọ́ òkúta, kó má rí nǹkan gbà. Gbogbo ibi tó ń bá lọ nìyẹn. So very likely, but under normal condition, ẹ má máa ka Wùmí síyàwó Mohbad. Ó kàn wá play game ni, kò ń ṣe ìyàwó ẹ̀. Ó mọ gbogbo nǹkan tó ń ṣe. Ìyàwó tí ó bá fẹ́ ọkọ tó love ọkọ dénú, ah, Mohbad kò ní kú bẹ́ẹ̀ yẹn náà. Ṣé má máa pe Wùmí níyàwó Mohbad o? Business partner ẹ̀ ni. Ó dẹ̀ tiẹ̀ ti kú ti business ẹ̀, ó dẹ̀ ti jẹ, but a máa rí justice because tó bá tiẹ̀ dídì bímọ fún Mohbad, fún anybody, ìyẹn ò ní kó má ṣẹ̀wọ̀n. Bó bímọ, wọ́n lè gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀ kó lọ ṣẹ̀wọ̀n ẹ̀. Ó jẹ́ bó ṣe jẹ́, Aláàjì. Ẹ jẹ́
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé gan sà.
kéèyàn mi wọlé.
Ẹ ṣé gbogbo mi.
Ẹ ṣé gan.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Àǹtí Mọ̀dínà, àǹtí Mọ̀dínà,
Sir?
A máa ń gbádùn Yorùbá yín yẹn, ẹ tún já bẹ̀rẹ̀.
Oh my God. Okay, I'll try. Okay, one. Mo fẹ́ sọ ni pé mo like the relationship tí all three of you tẹ ní yẹn.
Àkọ́kọ́.
Like, it's very nice, very loyal and very genuine. I was laughing so much about nígbà tí wọ́n sọ pé they should not compare you to the bad people, they should compare you to the good people. I was laughing so hard. It was funny.
Nígbà yẹn fi ní kí n má fi wé, kí ẹ má fi mi wé pé bóyá ẹ̀yin lẹ
Ṣé tí mo ní kí wọ́n wá fi mí wé
Yes.
fẹ́.
pé mo fẹ́ wù mí?
Yeah.
Ah, ẹ mọ̀ dájí, ẹ mọ̀ dájí débi jíjẹ bá lóhùn.
Yes. It was funny. I was laughing really hard. Like, it's funny, it's very funny.
Ẹ mọ̀ sọ léèbò, ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá. Ẹ ní mò rẹ́rìn, mò rẹ́rìn, mò rẹ́rìn.
Ó funny gan, ó funny gan. Mo rẹ́rìn gan, mo rẹ́rìn gan. Ó funny gan.
Ẹ ṣeun. Mọ́mì ńkọ́?
Yes, sir. Wọ́n lọ sí Múra.
Ok. Ah, wọ́n wà ní Saudi.
That's why. Yes, sir.
Ok.
Màá pàdé wọn bẹ̀. Màá pàdé wọn bẹ̀.
Yes, sir. So, number two, one, Wunmi, okay. One, mo sọ all the time that that lady, she's not married to Mohbad legally. One, it's only traditional wedding she did. Could marry pẹ̀lú Mohbad legally, so she's free to do whatever she want to do. Ó free láti ṣe whatever she want to do because go marry legally. And one and two, she's too young. And three, I'm not me. Sọ pé, I mean, kó lọ lóyún, that's her own problem. It's not my business. But I just feel ní pé it was just too soon because of she didn't get what she said she wanted to get. If she was proven innocent, kó tó lọ sáré ní oyún. What makes her think ní pé if she was innocent, ó yẹ kó make sure pé, like everybody's saying, ó yẹ kó get the justice here before she think about getting pregnant. But justice is not her priority. It's her self-interest is her priority. And also, it's so funny that the uncle that just finished talking nísìnyí pé wọ́n sọ pé ó lè jẹ́ àdúrà ni ó máa ní oyún yẹn. I said the same exact thing to her life. I think about it in my mind too. Ó lè jẹ́ pé àdúrà ló máa ní oyún yẹn or somebody within them ló ní oyún yẹn, something like that. So they know what they're doing when they play game here very well, and they're trying to be succeed with it. I mean, successful with it. Because they knew I successful because I'm not saying I'm not wishing anybody no death o. What makes her think ní pé oyún yẹn tó gbé sóyún yẹn, oyún yẹn kọ́ ló máa pa, or ní pé tó bá fẹ́ lọ bímọ, bóyá Mohbad ò ní yọ sí tó máa fi pàdánù pẹ̀lú oyún yẹn, because these people, they don't think about nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Okay, you know what, nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀, like for example, back then, right, when Abacha, right, he was a very cruel, bad leader in Nigeria, thinking that one never kú mọ́.
Bẹ́ẹ̀ni.
The day that he finally died, everybody was happy, right?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Shebi all the wickedness that he's been doing to people back then, they end up doing to his son, his daughter last year. Tó lọ pa ọmọ ẹ̀ mọ́nú ilé.
Bẹ́ẹ̀ni.
They don't think about what goes around is gonna come around.
Bẹ́ẹ̀ni.
It could be 20 years from now. It's gonna come back around to you. They don't think about that. They think in pé torí wọ́n ti ṣe right now, they will never go again. It's not gonna happen to them. Even when you die, it will go back to your generation. They don't think about that. So now, ó wá ń bí pé because òun lóyún, wọn lè ṣe kankan. And those courts, tó wá ń pé because she's pregnant, wọn lè ṣe anything. Àwọn courts, judicial people, I mean the judiciary that we have in Nigeria, they have failed miserably. They have failed. Nobody cares. Being pregnant does not mean that you will not get your judgment. It's either you let her have the baby or she could still be locked up. And she could still be getting her care while she's locked up. They're just a certain place, some mú lọ, some gbé sí, but she will not be outside moving freely as she wish. But because of that country don't have no law, and they think they be saying they have law. That country is a well, let me not talk about Nigeria itself. Is not a bad country. It's the people that's ruling it. Is what we're going to talk about, not our country.
Yeah. Bẹ́ẹ̀ni.
Because our Nigeria is own is a good country, but the rulers are the miserable people that we have in that country that needs to be out.
Òótọ́ ni.
So now, want to feel so now the judge, want to feel because, oh, maybe because of Oloyun, they can't rule out anything. You are not fit to be a judge as well, because you swore to Nigeria that you will be a person to help, and you be a person to make the rules go the right way, and you swear to help people.
Òótọ́ ni.
But clearly you are not helping people.
You being just like the I mean, just like the corrupted rulers. In a way, I mean, for them to get that justice, I mean, for them, I mean, in order for us to get that justice, that they need to bring that girl, that little girl, that Wunmi little girl. She's a little girl. Compared to my age, she's a little girl to me. She's not my sister, but she's a little sister to me. She needs to come to that. They need to bring her by force, by fire. She had to come to that court. All of them need to come to that court, either they like it or not. They have to come. Unless they are all the same thing. They all sleep in the same way. Like, honestly, what like that, like, I wish, oh my God. Oh my God, I wish, oh my God. Anyways, you know, let me not, because if I say what I want to say, it's gonna be, let me not say it.
Ẹ ní sùúrù.
Please, just carry on. Ẹ ṣé, thank you.
Ẹ ṣé gan.
Àǹtí Mọ̀dínà. Hello sir. Hello.
Hello, ẹ káàsán lápá bíi.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú.
Hello. Ẹ káàbọ̀ sórí ètò.
Ìtẹ̀síwájú Aláàjì.
Ẹ ṣeun sir, ẹ káàbọ̀ sórí ètò ẹ̀yin ọlọ́wọ́ bọ́tìnì.
Àwa nìyẹn o, Májèlé ìṣìlá.
Ẹ ṣeun, ẹ ṣeun tó ní ṣókí ọ̀rọ̀ rèé o.
Ẹ kó ètò náà.
Àwa nìyẹn o.
Ẹ mo ti báwo ni gbogbo studio ń bẹ? DJ Bàjẹ́,
Bàbá.
àti àdùbí akéwì.
Yes sir.
Aláàjì náà máa ń dájà lẹ̀ láàrin tọkọ-tìyàwó yín o. Aláàjì náà máa ń dájà lẹ̀. Mo ti gẹ́gẹ́ Aláàjì lọ́sàn-án yìí. Báwo ni Aláàjì ṣe kọ́kọ́ máa sọ wípé ẹni méjì ló wà ní studio? Báwo ni Aláàjì ṣe máa sọ pé ẹni méjì ló wà ní
Ẹ máa ṣe o.
Èmi àti DJ Babjé ní àjù méjì lọ́nà ló.
Ẹ máa ṣe o.
Ẹju méjì lọ. Ẹju méjì lọ. Tá a bá tẹ̀ ní pé ẹni méjì, ṣé àwọn èèyàn wà ní ìyẹn kámẹ́rà ni?
No, àwa tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ ni tọ́jú àwa tá à ń sọ̀rọ̀ lórí rédíò láti ẹ̀ ń sọ.
Àwa tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ ni.
Ok, tẹ́ ń sọ̀rọ̀ lọ́wọ́. Àti àdùfẹ́ wà níbẹ̀ náà.
Àbí o.
Àwọn náà ní àwọn ní Kogi kan tó wà láàrin wa.
Kogi kan. Àwọn ní Kogi kan.
Ẹ tẹ́wọ̀n ń jẹ́ èèyàn ni.
Ẹ máa bí wọ́n o. Ẹ máa bí wọ́n o.
Olúwa rẹ̀ ṣe ń sọ.
Yes sir.
Àpètò.
Àwa nìyẹn bàbá.
Aláàjì DJ Bàjẹ́, Àdùfẹ́ Akéwì, ẹ má jẹ́ àpárọ̀ fúnra wa.
Bàbá. Yes sir.
Kí ẹ rí ọ̀rọ̀ kú Mohbad lọ́kùnrin lóbìnrin wa ní ìyá ní bàbá wa. Tá a bá fi ọ̀rọ̀ ọmọkùnrin kọ́ ọgbọ́n, a lè gbọ́n mọ́ lóde ayé wa.
Bẹ́ẹ̀ni.
Títí bẹ́ẹ̀ náà fi máa fọn, àbí báwo lẹ ṣe máa ń wí?
Bẹ́ẹ̀ni.
A lè gbọ́n mọ́.
Bẹ́ẹ̀ni.
A lè. Mo máa rí adúrú nǹkan tó ṣẹlẹ̀ tí mo dẹ̀ mọ́ ẹ́ sínú ayé Mohbad. Àwọn ìyá àtàwọn ẹbí ìyá náà fi kú pa Mohbad. Tí mò ń gbọ́ lójú méjèèjì báyìí. Àwa fi ọmọ bíbí mi lẹ̀, a máa rìn lẹ́bàá irú nǹkan báyìí mi wà ní sọ̀rọ̀. Kí ni ìbá ní jẹ́ kí ọmọ mi ẹ kó fẹ́yàwó láàrin ọdún 2 sí jàtà wà ẹni jẹ́ o. Màá jẹ́ kí ọmọ burúkú ẹ̀ kó tètè rìn jìnnà sí ọmọ mi. Tó dòdò ọba díẹ̀ díẹ̀ sọ. Nítorí ní nǹkan tẹ́ ẹ gbé dé lọ́sàn-án yìí, mo ti rí ìfiṣẹ́ lẹ̀ ni o. Mo ti kúrò ní site, mo wá sínú caravan container mi tó jẹ́ ọ́fíìsì, site office mi, mo ti wá padà jókòó síbẹ̀ sùn. Mò ń rò ó gan gidi ni. Aláàjì, ṣé ẹ rí nídẹ̀yìn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ipe tẹ́ ní pé ó tó ọdún mélòó tí obìnrin lè lò tí ọkọ ẹ̀ bá kú.
Yes sir. Bẹ́ẹ̀ni.
Má jẹ́ parọ́ fún yín. Ọmọ pa òbí ìbọn bó ṣe ń bẹ lọ́kùnrin bẹ́ẹ̀ ló ń bẹ lóbìnrin ló wà lórí ilẹ̀ alàyè nísìn.
Ọ̀gá o.
Ọmọ pa òbí ìbọn. Ó Ṣe mí rí, ó ṣe mí nínú ilé tó ti bí mi, Uncle Dowu. Uncle Dowu kú. Bí uncle mi ẹ bó ṣe kú, ó dẹ̀ bí, ó bí ọmọ, ìyàwó ẹ̀ bí ọmọ mẹ́ta, ó bí Kẹ́mi, ó bí Sunday, ó dẹ̀ bí Jonathan. Kẹ́ nígbà tó tí ọdún kẹta ti kọjá tó ń lọ ọdún kẹrin, daddy mi àti ẹ̀gbọ́n wọn obìnrin méjì, àwọn mẹ́ta iná jókòó sínú pálọ̀ nínú ilé àkọ́kọ́ tí daddy mi kọ́. Wọ́n dẹ̀ pé obìnrin yẹn, pè ya Kẹ́mi, wọ́n ní arábìnrin kẹ́nu ara ìṣàlàyé ìdílé fi ẹ́ sílẹ̀ kó lọ ní ọkọ mi, tó bá fẹ́ ní ọkọ mi, tó bá fẹ́ ṣàbíamọ kó lọ ṣàbíamọ, àbí kí ni tó sì fẹ́ jókòó sínú ìdílé Abímbọ́lá yìí, ṣàlàyé fún wa. Sí wíńdò tó jáde sí fàrándà, mò ń gbọ́ ọ̀rọ̀ yẹn ní ọdún yẹn. Obìnrin bá kúnlẹ̀, ó dìde kó lórí ìjókòó ṣèké, àpótí kékeré èmi máa ń pè ní ìjókòó ṣèké. Ó bá kúnlẹ̀, ó bá kí wọn, ó ní ẹ ṣeun, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ó ní kí ló tún kù nínú ọmọ tóun tún fẹ́ bí? Ó ní kò sí mẹ́ta ọmọ, ó lóun bí ọkùnrin, ó lóun bí obìnrin.
Bẹ́ẹ̀ni.
Ó lóun ò lọ síbì kan, ó lóun ò lọ síbì kankan. Ǹjẹ́ ìdílé pé ní àárín ọ̀sẹ̀ yẹn,
Yes sir.
màmá tó bí daddy mi ò tí kú gbà yẹn, daddy mi ti kú. Wọ́n dẹ̀ gbé obìnrin yẹn, wọ́n gbé obìnrin yẹn, wọ́n ní pé kán ṣù lóko, ó ní pé kọ́ lè tó bá ti wù wọ́n ní kán ṣe. Wọ́n wá pe àwọn àbúrò lẹ́yìn ọkùnrin tó kú yẹn, wọ́n pe àwọn àbúrò mẹ́ta, wọ́n níta èwo ló wù. Wọ́n pè wọ́n ní kọ̀ọ̀kan ní wọ́n pè wọ́n sórí ìjókòó, wọ́n ní èwo ló wù nínú wọn tó lè ṣu obìnrin lóko. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń yarí, wọ́n láwọn lè fẹ́yàwó àwọn.
Ọ̀gá o.
Wọn ó ní èyí tó bá ti wù nínú wọn ni kó ṣòun lóko. Ó ní ìgbà yẹn wọ́n láwọn lè ṣòun lóko. Ó lóun ò lọ síbi kankan, ó lóun ò lè kẹ́yàn kankan kó ṣòun lóko mọ́. Láàárín ọ̀sẹ̀ yẹn wọ́n gbé obìnrin yẹn lọ sí oko, gbogbo ibi tó tọ́ sí ọ̀nkù Ìdòwú tó fi dáko oko kòkó daddy wa, wọ́n dẹ̀ pè fún obìnrin yẹn. Iwájú tí mo ṣe bá ẹ̀ sọ yìí, ó wà ní mẹ́ẹ̀kọ́ tí mo ṣe bá ẹ̀ sọ yìí fún.
Ọ̀gá o.
Yẹn la wá ní pé Wùnmí, ìyá tó bí tó pa Wùnmí sínú ayé Mohbad, ẹ wá ní pé kó má hùwà bó ṣe ní ìlú ìlú nìbòrò. Wùnmí jáde, bàbá wáde nígbà tó rẹ̀ ìṣẹ̀lẹ̀, ó ní lẹ́yìn oṣù 7 tó ń bá ìyá Wùnmí sùn ló ń pàdé ìyá Wùnmí. Ìyá Wùnmí ṣẹ̀ṣẹ̀ sọ fún òun pé eré táwọn máa ṣe lọ́jọ́ yẹn, ó máa di oyún tí wà nínú ìní. Bàbá yẹn sọ̀rọ̀ ìyá àbẹ́ ti gbàgbé ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá Wùnmí sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìyá bàbá máa ṣe okó létí títì kiri bí ẹni ṣe apẹ́pà nílẹ̀, báwo ni Wùnmí kò ṣe ní ṣa okó kiri etí títì? Ẹ wo, tá a bá ti gbọ́ nínú ọ̀rọ̀ Mohbad, a lè gbọ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọkùnrin wa, obìnrin wa tá a bímọ kalẹ̀, lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ amójútó àwọn ọmọ wa, ẹ jẹ́ amójútó àwọn ọmọ wa, especially irú tó bí ìyá Wùnmí, àwọn ẹ̀gbọ́n ẹ̀wò àtàwọn àbúrò ẹ̀. Tí ọkùnrin obìnrin tí ò bá ti sá fún ìdílé yẹn, gbogbo orúkọ náà fi ṣe Mohbad yìí kò ní máa jìnnà sí gbogbo àwọn ọmọ ìkàdámọ̀ tó bá ti sá fún ìdílé yẹn, kò ní jìnnà sí wọn.
Ẹ ṣe gan sir.
Nítorí wọn ò ní ẹtí sọ̀rọ̀, wọn ò ní àwọn ọmọ ìdádámọ̀ lórí ilẹ̀ alàyè. Ìgbà tí Mohbad ti kú ní Wùnmí ti tó kó sínú ilé yìí. Gbàgbà tí Mohbad ti kú ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ Wùnmí wọ́n ti dówó Kò ń ṣojú lásán ni Wùmí fi kókó ònúlẹ̀ pẹ̀lú wọn wà nínú ilé yẹn. Tí ò kọ́ ọ̀run ló fi ìbínú hàn fún wọn ní gbogbo wọn fi fẹ́ jáde kó nínú ilé yìí. Mohbad ló tọ̀ mẹ́sì wọn. Ẹ má jẹ́ apá fún ara. Ẹ jẹ́ wá wá wò tá a bá ṣe wá ní pé àgbà pé wọ́n pláàtì Wùmí sínú ayé Mohbad. Wùmí ò wá fẹ́ Mohbad náà. Wùmí ò wá fẹ́ Mohbad. Wọ́n gbé jẹ́kùn pé kó wá ṣe ni. Ó lè ti pa. Ẹ̀ lọ́ máa ní pé àwọn ọmọ yìí Wùmí ò wá fẹ́ Mohbad. Kẹ́ni níjẹ́ gbogbo lẹ́gàsì tó ní bá bàbá Mohbad jẹ níjẹ́ àwọn ènìyàn. Kẹ́ni corona inquest yẹn, adájọ́ tó wà níbẹ̀, lọ́ọ̀yà tó wà níbẹ̀, tó ń gbọ́ pọ̀ tó ń pọnmọ́ rẹ bá dùn ẹ̀mí gbogbo wọn pátápátá. Kọ́ Nàìjíríà president tó kọ Sanwó-Olú tó kọ Atọ́kùnmá amọ̀ràn ẹ̀sìn olóògùn bàbá yẹn, olóògùn burúkú tí ò ní jẹ́rìí ní gbèsè ayé ẹ̀ ní bàbá yẹn.
Àmọ̀nà ọ̀run má lọ.
Ṣé ọmọ àdúgbò wọ̀ mọ̀ pé wọ́n plant Wùnmí sínú ayé náà kò máa ń lè ní sùúrù kó wá justice. Ẹ mọ̀ sí àwọn èèyàn tẹ́ ti fi ṣe àkàwé ni lórí prógámù lọ́sàn-án. Ẹ wo àwọn èèyàn tẹ́ ti fi ṣe àkàwé. Ìyàwó Timothy láti ọdún kẹta ǹjẹ́ ẹ gbọ́ kọ́ ní pé ọkùnrin kan tẹ̀ pàdé obìnrin létí títì. Wo Jùmọ̀kẹ́, nígbà tó wà yẹn, òkú ẹ̀ náà máa gbé wálé. Òkú ẹ̀ náà máa gbé wálé. Wùnmí o lè wúlà ní gbèsè ayé ẹ̀, wàá ṣe ẹ̀sìn, wàá ṣe ẹ̀sìn lórí ìyá àlàyé ni. Pẹ̀lú ètò òṣèlú yìí, ẹ má jẹ́ àpárọ̀ fúnra wa o. Ẹ sáfùdílé ìyá tó bí Wùmí. Gbogbo kíbi tẹ́ bá ti ń gbọ́ prógámù yìí, QH radio program, ẹ sá fún ìdílé àwọn tó bí Wùmí, ẹ sá fún wọn jìnnàjìnnà. Ìdílé burúkú ni, ìdílé apànìyàn ni. Ní nígbà tí mo fẹ́ sọ tójú bá lọ, ẹ jẹ́ fáwọn èèyàn láyè kan pé wọlé.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan, adúpẹ́ sir.
Ẹ ṣeun
Ẹ ṣé,
Ẹ máa fi tó lọ,
sir.
adúpẹ́ sir.
ẹ ṣeun.
Yes sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o.
Hello sir.
DJ Babs J.
Wà nìyẹn bàbá.
Ẹ kú iṣẹ́, Ọ̀túnba ló ń sọ̀rọ̀.
Ọ̀túnba, Ọ̀túnba gbogbo lé.
Mo kí
Akínyìn o.
mo kí Aláàjì.
Yes sir.
Ẹ kú iṣẹ́.
Yes sir.
Ẹ ṣe ní àdúfẹ́. Mo kí ẹ̀yin náà.
Wọ́n gbọ́ yín.
Mo
Yes sir.
Yes sir, ẹ ṣeun sir.
kí mo kí gbogbo lé.
Yes sir.
Mo kí gbogbo lé. Mo kí gbogbo àwọn bàbá àti gbogbo àwọn màmá.
Yes sir.
Ẹnjìníà ti bínú. Ẹ ní sùúrù.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí nǹkan tí gbogbo kò easy. Again, màá tún tún kíní ẹ̀ sọ. There's something for all of us to learn nínú kíní yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ṣe rí ẹ̀yin ọmọ tẹ́ bá ń gbọ́ wa, tẹ́ ẹ̀ tí ì fẹ́yàwó, ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ tí ì fẹ́yàwó, ẹ fi kíní yìí kẹ́ fi kọ́gbọ́n. Kálà má jẹ́ kéèyàn ṣe àṣìyàn.
Àmì o.
Ṣe mọ̀ pé àṣìyàn ní Mohbad lọ yan ọmọ olórí burúkú yìí. Àṣìyàn ni.
Bẹ́ẹ̀ni.
Òun finú tán, òun Mohbad ló finú tán ọmọ yẹn. Ó kálà má jẹ́ kéèyàn finú tán wí. Sáré fi time mi mo kí gbogbo everybody o, máa fi time yìí máa fi sáré sọ nǹkan kan.
Yes sir.
Ṣé mò ń bá èèyàn kan sọ̀rọ̀ ní New Jersey lánàá. Èmi wà ní Maryland. Ṣe rí, mo dẹ̀ ti sọ fọ́mọ yẹn tẹ́lẹ̀, ó fẹ́ Ìgbò. Ìgbà tó wá ń ṣàlàyé issue tí wọ́n ní tó ń ṣàlàyé fún mi, mo ti sọ fún Yàgò fún bọ̀bọ̀ yìí, má jẹ́ kí bọ̀bọ̀ yìí bà láìfẹ́ jẹ́. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ bọ̀, yàgò. Wọ́n sọ fún mi lánàá wípé ṣé mo mọ̀ wípé òun lọ sẹ́wọ̀n, wọ́n ti òun mọ́lé. Wọ́n tì mọ́lé, kò lè àwọn iṣẹ́ tó jẹ kó ṣe normal kò tó bá ti forúkọ ẹ̀ sínú system. I'm very sure gbogbo àwọn tó wà ní side ọ̀dọ̀ wa ń bí báyìí, nǹkan tí mò ń sọ àti yé wọn bẹ́ẹ̀. Tó bá ti forúkọ ẹ̀ sínú system, wọn ò lè fún níṣẹ́ nítorí nǹkan tí ẹ wá mọ ibi tó wá dùn mí sí, ibi tó wá dùn mí sí is that ṣé mo Allah nìkan lọ́ba tó pé Allah dẹ̀ ti gbanu mi sọ̀rọ̀ fún bọ̀bọ̀ yẹn tó ń fọ́mọ yẹn ní pé kó yàgò fún bọ̀bọ̀ yìí. Mo tún wá sọ fún pé sórí eléyìí, ibi condition tó ṣì wà yìí, à wá nǹkan tá a máa ṣe sí, a máa wá ta ẹ máa yọ orúkọ ẹ kúrò nínú lórí database òṣì yẹn, expungement àwa ta, ṣùgbọ́n ti tún yàgò fún, má tún jẹ́ kó tún kó míì bẹ́ẹ̀ o. Nǹkan tí mò ń sọ, ṣé mo kàn fi ṣàkàwé náà ni. Ṣé mo pé wọ́n ti sọ fún ẹ ló ṣe ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, a wà pẹ̀lú yín.
Ṣé mo pé wọ́n ti sọ fún Mohbad náà pé kó má kó yàgò sí ọmọ olórí burúkú yẹn?
Kó má fẹ́. Bẹ́ẹ̀ ni.
Oyún wèrè, oyún ẹ̀ tó nìyẹn. Kíní Kàrímọ́ tó jẹ́gbọ́n ẹ̀, ó ń sọ pé ìyá ẹ̀ wọ́n ti ń sọ pé kó lọ fọ́kọ mi kan, kò dáa kéèyàn wá ṣe gbádùn ọmọ ohun mi wọ́n mi ò ọmọ wọn ẹ̀ kò gbádùn, kò tún wá ní ìyá gidi, kò níyàn, so kò séyàn tó ń bá wí. Òun lórí burúkú ẹ̀ fi pọ̀ bẹ́ẹ̀ yẹn o. Tó ṣe sórí burúkú, orí burúkú yẹ ṣé tí àǹtí Mọ̀dé náà ṣe sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì, àwọn èèyàn kì í ro táìmù tí kámà máa padà wá kálá àwọn èèyàn. Kí nìyẹn máa ṣẹlẹ̀ sóhun náà? Á rí ẹ filẹ̀. Ẹ wò ó, wàhálà tàlà ó máa jẹyẹ o.
Àmì o.
Á rí, ó máa padà wá. Iṣẹ́ tó ṣe, tó fọwọ́ ẹ̀ ṣe ló máa padà wá sí lórí. Táìmù tó dẹ̀ máa padà wá. Ok, ẹ jẹ́ kí mo tún kí Alhaji again.
Ọ̀gá. Yes sir. Ẹ ṣé gan sir.
Mo kí Alhaji again, mo kí DJ Babs J, ẹ kú ètò, ẹ kú iṣẹ́.
Bàbá, ẹ ṣé gan, ẹ ṣé gan sir.
Àti Àdùfẹ́, mo kí yín, mo kí gbogbo ilé o. Ẹ jẹ́ ń jẹ́ kẹ́lómi tó contribute.
Wọ́n gbọ́. Ẹ ṣé gan sir.
Gbogbo lẹ́ńkì session sir.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣe Allah ọba tó máa ń dé ìgbìyànjú èèyàn ládé, á dé wa ládé lórí lórí pọ́sìtà wa yìí, á dé wa ládé.
Àmì o. Àmì. Àmì.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ẹ ṣé gan sir.
Tó fa dídì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Hello ma.
Káàsán o.
Ẹ káàsán ma.
Ah, Jídé bàbá, mo kí yín o, mo kí Aláàjì o, mo kí Àdùfẹ́, ẹ ṣé o.
Yes ma.
Yes ma, ẹ ṣeun ma.
Ẹ ṣe ń pa wá lẹ́rìn, ẹ kú ètò. Ọlọ́run ò ní pa yín lẹ́kún o.
Àwa nìyẹn. Àmì ma.
Therapy gan lẹ̀ ń jẹ́ fún wa o. Gbogbo ń tẹ̀ ń ṣe láàárọ̀, in fact, mo rẹ́rìn mò ń forí gbá tébù ní òbí ìyá àwọn
Yes ma. Ẹ ṣé gan ma.
lálàájì láwọn ò lè fẹ́ wùn mí o, kẹ́ má fà wọ́n wé wùn mí, ẹ ṣé gan ni.
Yeah. Ẹ má dá wọn lóúnjẹ jàre.
Mo dẹ̀ tún fẹ́ jọ ẹ gbà mí láàyè.
Aláàjì ń bẹ̀rù ni.
Gbà mí láàyè, ọkàn mi lọ pé gbogbo àwọn èèyàn wa, àmọ́ tá a bá gbúròó wọn, ẹ jọ̀ọ́, ọkàn wa wà pẹ̀lú wọn o.
Bẹ́ẹ̀ni.
Out of mind is àbí
Bẹ́ẹ̀ni. Out of sight is not out of mind.
tó ṣàárẹ̀, Ọlọ́run á bá wa dáwọ́lé wọn, àní rí dààmú agbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Àmì. Àmì o.
Ọlọ́run á dáwọ́lé gbogbo àwọn tó bá ní àìsàn kan tàbí míì o. Ọlọ́run
Àmì o. Àmì.
á dúró tì bí àgbúrò wọn o, àfojúdi.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á bá wa dúró tì wọn o, lágbára Ọlọ́run.
Àmì.
Kọ́ má rò pé bóyá ìgbà tá a dárúkọ wọn àbí ìgbà tá a béèrè wọn àti gbàgbé wọn, àgbàgbé ẹnikẹ́ni o, gẹ́gẹ́ bí ilé aláyọ̀.
Irọ́ o. Àgbàgbé ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọkàn mi kàn ní kí n sọ nípa ẹni.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ma.
So ẹ ṣe.
Ẹ ṣé gan ma.
Now ọ̀rọ̀ tí ẹ gbé wá, Jídé Babs, ṣe rí ọ̀rọ̀ yẹn, ó deep gan ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ yẹn ṣe dùn mọ́ mi nínú, ẹ fi yín, ẹ fi ṣàkàwé, ẹ tún fi Aláàjì náà ẹ fi ṣàkàwé wípé irú ọkùnrin wo ló fẹ́ ṣerú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀rí, ẹ máa ń sọ̀rọ̀ kan, Aláàjì máa ń sọ pé bí ọ̀rọ̀ Mohbad bó ṣe ká wa lára tó, àtúngbùdọ̀ má máa dá wa lára yá.
Bẹ́ẹ̀ni.
Ìhun ni inú mi máa fi ń dùn bẹ́ẹ̀ ṣe máa ń bẹ̀rẹ̀ ètò tó jẹ́ pé ẹ máa pa wá lẹ́rìn, so that tension tó wà lára wa á ti kọ́kọ́ bá wa calm ẹ̀ down. Torí àwọn topics tá à ń treat, kò sí èyí tẹ́ gbé wá tí ó jẹ́ pé kò wà controversial, tí ó dẹ̀ wà very emotional and very touching. But gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa ń gbé wá tẹ́ máa dá wa lára yá. Ẹ wo orú àná, àtúnkọ́ lọ́jọ́ bí wa àná. Ọlọ́run á jẹ́ kán ṣe púpọ̀ ọdún láyé.
Àmín o.
Ìdí ni wípé ọmọ 20 something ọmọdé ni nílùú táwa wà yìí. Tó bá ti kọjá ọmọ 18, òun ṣọmọdé mọ́. Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ọmọdé ni. Jẹ́ bá dẹ̀ tún wọ̀ ọ̀rọ̀ àwọn àgbàlagbà pé kò sí bí èèyàn ṣe lè, ọmọ náà ló sì máa jẹ́ lọ́wọ́ ìyá ẹ̀, lọ́wọ́ àwọn òbí. Tó bá jẹ́ pé Wùnmí, àwọn òbí tó bí wọ́n dúró dáadáa gẹ́gẹ́ bí òbí dáadáa, tó ń tọ́ ọmọ náà, ọmọ bí kò ní ṣe irú ìwà tó wù yìí, kò ní wà lórí street, even gẹ́gẹ́ bí Kàrímù. Hello.
Yes, ma, à ń gbọ́ yín.
À ń gbọ́ pẹ̀lú, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín mà.
Hello.
Hello ma, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín mà.
Hello.
Hello ma.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín báyìí.
Hello.
Ah, network.
Network.
Màá gbọ́n kankan.
À ń gbọ́ yín.
Jídé Babs.
Yé, à ń gbọ́ yín, àwa ń gbọ́ yín.
All right, okay.
À ń gbọ́ yín clearly.
So ohun tí mo fẹ́ sọ wù mí, bí àwọn èèyàn kan ti ṣe sọ̀rọ̀ ṣáájú ti ṣe sọ̀rọ̀, rí Gbógunmi àti ẹnjìníà àti gbogbo àwọn tó ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ dáadáa. Ó ní even girlfriend. But tẹ bá ṣàkíyèsí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Jídé Babs, set up ni. Èyí tó wá pa mí lẹ́kún jù bẹ́ẹ̀ ni wípé ẹnìkan pè èdè wípé ó lè jẹ́ pé àdúrà ló fún Wùnmí lóyún. Jídé Babs, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, ó yẹ kí ọmọ yẹn kó lọ sunrun tí ẹ̀dá ń sùn ni, because èmi ò mọ bí téèyàn gbé ti ń ṣerú gbogbo ìwà tó ń wù yìí tó máa láwọn máa mú jẹ. Tó bá dẹ̀ pé ibi tí òfin wà bá ṣe máa ń sọ ni, òfin ò sọ pé torí pé Wùnmí lóyún, tọ́rọ̀ bá dé court of law, tó bá dé trial court, kọ́ má pè lẹ́jọ́. Wùnmí ò kì í ṣe ìyàwó Mohbad bó ti wulẹ̀ kó rí, torí tó bá jẹ́ ìyàwó Mohbad, kò ní ṣe gbogbo nǹkan tó ṣe yìí. Tẹ bá dẹ̀ ṣàkíyèsí, àti ilẹ̀ Kàrímọ́ ti sọ́nù ọ̀rọ̀ ẹ̀ wípé màmá òun àti Ìyátúndé ti ní tó bá máa fi pé ọdún kan tí Mohbad pé ọdún kan, kí Wùnmí kó move on. So àpẹẹrẹ ẹ̀ láti rí. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Àpẹẹrẹ ẹ̀ òun láti rí.
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ irú ẹni tó ṣiṣẹ́ tó dẹ̀ ní ọ́fọ́ntì á tún máa rìn káàkiri. So definitely, bọ́n ṣe sọ, ó possible, ó ṣeé ṣe kó ti fún lóyún, kó má jẹ́ pé òun, kó jẹ́ pé wọ́n lo strategy ni láti cover so many things. But the more they are doing things, ṣe òtítọ́ ló máa tún máa ṣe ó ti ń yẹ wa.
Bẹ́ẹ̀ni mà.
So gbogbo nǹkan tó tọmọ yìí ṣe kò lè mú jẹ́ o, kò lè mú jẹ. Ó kàn tún kàn sí more havoc sọ́wọ́ ara ẹ̀ Tí irọ́ bá lọ lógún ọdún, òótọ́ máa bá ń jọ kan.
Havoc sí ọwọ́ ara ẹ̀ ní, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni mà.
Ìyẹn lèmi mọ̀.
Bẹ́ẹ̀ni mà.
So ó jẹ́ nǹkan tẹ́mi máa sọ, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan ma, ẹ ṣé àdúpẹ́ Ó dàbọ̀ Ó ṣé gan ma.
Ẹ ṣeun ma, ẹ ṣé àdúpẹ́ ma.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́.
Hello ma.
Uncle J.
Yèyé Ọ̀kín, ẹ máa káàsán.
Ẹ káàbọ̀ mà.
Àwa nìyẹn o, ẹ kú ètò, ẹ káàsán.
Yes, ma.
Àwa nìyẹn mà.
Ẹ̀yin fúnjọwọ́ mi
Wọ́n ti lọ, wọ́n lọ lé ọdún.
Mo wà bí mà.
Wọ́n lọ lé ọdún.
Ẹ̀yin lẹ lọ lé oṣù.
Ọdún tiwọn.
Ẹ má dá wọn lóhùn jàre, mo wà mí mà.
Ìbàdí àràn èyí Ọ̀kan láwọn
Èmi nìyẹn mà.
Ó dáa.
olórí láàfin.
Ẹ ń cheat, ẹ ti ń cheat èmi náà báyìí, kò sí wàhálà. Orígbà tálájí bá dé.
Ṣẹ̀rùbà wọn.
Èmi nìyẹn.
Ṣẹ́rù bá wọn wo, àwọn wo.
Mo ṣẹ̀rù bá yín.
Ẹ bá fi ṣẹ̀rùbà wọn jà rí. Ẹ ṣé, God bless you.
Yes, ma.
Ẹ kú ètò, mo kí gbogbo lé. Mo kí àwọn tó ti pè àtàtún wọn pè náà, mo dẹ̀ kí aláàjì náà, ẹ ṣé gan, God bless you.
Yes, ma.
Ṣé àwọn èèyàn ti sọ̀rọ̀ rẹpẹtẹ náà kàn máa fi kún ni.
Yes, ma.
Ṣé rí fún mi níyàwó mọ́lẹ̀ mọ́, kò kì í ṣe ìyàwó. Lọ jẹ áyán. Ó ti gbá áyán mi.
Bẹ́ẹ̀ ni, ó gbáyán mi.
Láti gbá áyán mi tó yẹ pé lóòótọ́ ni 50-50 làwa fún sìn ní orí platform yìí. Bọ̀bọ̀ tó bá yẹ pé lóòótọ́ ni, ṣe wá rí pé nǹkan tí mo máa pè níyàwó ìmọ́lẹ̀ kò kì í ṣe ìyàwó, girlfriend ni.
Bẹ́ẹ̀ ni.
A girlfriend yẹn, gbogbo entitlement tó jẹ́ ti ìmọ́lẹ̀, kò sí kankan nú ẹ̀ tó yẹ kó tẹ̀ lọ́wọ́, tó ló ti wá fi hàn nísìn wípé lóòótọ́ girlfriend lòun. Because bí nǹkan tí ọkọ èèyàn bá kú kó tó lọ fẹ́ lòmíì, a lè má mọ̀ ká dúró táwọn ọmọ wa, but àwọn ọmọ òde ìsín, at least tó bá kú kú oró bẹ́ẹ̀ yẹn, ikú gbóná bẹ́ẹ̀ yẹn, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló láìpẹ́, ó sì máa dúró 3 years. 3 years yẹn gan, àwọn parents ẹ̀ máa bẹ́ẹ̀ ni. Even gan, àwọn ọmọ tàbí síbí báyìí tó ń bá lose partner wọn, in fact, wọ́n á tẹ̀ sọ pé àwọn ò tiẹ̀ fọkùnrin míì mọ́ ni, tó yẹ pa tí wọ́n máa lose àǹbá kọ́lọ́hún kó jọ kó fọwọ́ kan kan wọn, ká má ti wá sọ ẹni tí wọ́n pa nífọ̀nàfọ̀ṣù.
Bẹ́ẹ̀ ni.
Ni tí wọ́n ṣe generator tó ṣọ̀kì ẹ̀ tó years, 7 years ló fi dúró. Àdúrà àdúrà tàwẹ̀ la fi gbé kúrò lára ẹ̀ kó tó fẹ́ lòmí kátàkà má ti wá sọ eléyìí tó ṣẹlẹ̀ yìí. So ó ti fi gbogbo ojú hàn wípé èfo lo ìkorò kò kì í ṣe tó bá fẹ́ kí ìmọ́lẹ̀ kó bínú sí wọn. So ẹ filẹ̀ ojú ẹṣin ẹ̀ ló gbé sínú yẹn ábì tó bá yẹ pé lóòótọ́ ni ìyá ẹ̀ ó fi ń torí pé kí ni Báìbù sọ pé àwọn ìyá àti bàbá ló jẹ èso, àwọn ọmọlẹ́yìn kan. So nǹkan tó dẹ̀ máa ṣẹlẹ̀ sí nìyẹn. Ẹ jẹ́ ká máa wòran bọ̀. Ṣé wá rí i tó bá wá yá ń sìn, ẹ mọ nǹkan tó máa sọ, wọ́n lè sọ pé àdúrà ló lọ́mọ. Tó bá yẹ pé àdúrà ló ṣe, ìyẹn ti jìgún mọ́yán nìyẹn. Èpè yẹn kò lè kúrò lórí ẹ̀. Tó bá yẹ pé wọ́n sì wọ́n á fẹ́ yí sórí ẹ̀, wọ́n á lóhùn ni. Bọ̀ bí olórí ṣe máa ń sọ, apálapá Bẹ́láṣímọ́là, ẹsẹ̀ lẹ́sẹ̀ àdúrà, ojúlójú dàrósà, imú nimú, kí lorúkọ ẹ̀, kejì Naira Marley, Sam Larry, bó ṣe máa jẹ́ nìyẹn. Wọ́n máa pín kélekèle ni. So ẹ jẹ́ káwa focus nǹkan tá a fẹ́. Nǹkan tá a fẹ́ ni justice. Èyí tó bá wù kó máa gbóyún aáyán kiri, níjọ́ tó bá dẹ̀ máa bí aáyán náà, gbogbo wa la máa fojú rí. Ìjọ yẹn la ṣe máa tú. Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
God bless you.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun mà.
Yes, ma.
Ṣàdúpẹ́ mà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó.
Hello ma, yèyé mòfin.
Yèyé mòfin QH Radio yányá.
Yèyé mòfin QH Radio yányán.
Wa nìyẹn, mo tèmi náà ń tà láti pè yín sí i ni bó ṣe pè wọlé nìyẹn. Ẹ ṣé gan o, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ ni mà. Àwa nìyẹn mà.
Mo kí everybody ń bẹ̀ o, mo kí Alhaji náà.
Yes ma.
Reason.
Hello ma.
Nígbà tí Mohbad wà láyé gan, wọn ó ń lọ káàkiri.
Okay.
Ṣé ẹ gbọ́ mi ni?
À ń gbọ́ yín báyìí mà.
À ń gbọ́ yín, a ti ń gbọ́ yín mà.
Ẹ̀hẹ́n. Nígbà tí Mohbad wà láyé gan, ó ń pín nǹkan ẹ̀ kiri ni tí Mohbad náà ti fi kọrin. So there is no point kẹ́ máa kò ń sọ pé àti ọ̀rẹ́ rẹ̀ tí ní ká má máa pè ìyàwó pàápàá mọ́ lórí pẹpẹ, kò ń ṣe ọkọ ẹ̀ àti kò ń ṣe ìyàwó ẹ̀ àtọ̀. So tó bá lóyún nísìnyí, tó bá lóyún ẹ̀ ibẹ̀ lẹ́ ti máa mọ̀ pé kò sí ìfẹ́ ẹyọ kan ń bẹ̀, bó tilẹ̀ bó ti bó ìyàwó Timothy, torí tí kékeré yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, mò ń gbọ́ tẹ sọ̀rọ̀ gbàtí QH radio mi ti ẹ̀gbọ́n nǹkan kan mọ́, mo tún erase ẹ̀, mo tún download.
Network.
Wọ́n á send message aláàjì pé ah, ó dà pé nǹkan kan ń ṣẹlẹ̀ ní rédíò. Inú kò wọ̀nyẹn ti wọ́n wà polished gidi. Ó lè forí ara ẹ̀ nínà, kò sí èyí tó kàn wá. Tó bá lẹ̀ bímọ, àkàn tó gbọ́ pé bímọ náà ní àní láti treat
Network.
Ta máa sọ nípa wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ àsọ̀rọ̀ ẹ̀ mọ́. Tó bá lóyún ó ní, tó bá lè jẹ́ gbàdúrà ni, èmi ò fẹ́ gbàdúrà ló máa lóyún yẹn. Tó bá lè jẹ́ pé òun náà ló ní, good luck to them. But the only thing ni pé kò lè gba nǹkan kan nínú nǹkan wọn Mohbad. Àwọn ètò tí ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí náà ni kó máa jẹ. Èmi ò dẹ̀ mọ reason wa tí wọ́n ṣe tí block àwọn so many things. Bóyá dẹ̀ ti block àwọn àwọn ọmọ ni, we don't know. Kò jẹ́ ká treat ọ̀rọ̀ ẹ̀. Ó lóyún o, kò lóyún o, ṣé wàá fẹ́ràn Mohbad ni? Ìfẹ́ ò ló wà ń bẹ̀? Ẹni tó ń bá everybody sùn nígbà tí yẹn wà láyé, bó dẹ̀ ṣe kú, ẹni tó ń jó bó kú, ẹni tínú ẹ̀ ń dùn tó ń sáré ogún káàkiri, ẹ wá ní kó má lóyún. Ẹ jẹ́ kó ní nà, why not? Ah, ẹ jẹ́ ó ní o. Ẹ fọ̀rọ̀ ẹ̀ sílẹ̀ jàre, ká wá nǹkan míì sọ. Ṣẹ gbọ́?
Ẹ ṣeun ma.
Ẹ fọ̀rọ̀ ẹ̀ sílẹ̀.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé, àdúpẹ́ ma.
Ẹ ṣe justice for Mohbad, justice for all ni o.
Justice for Ẹ
Ẹ ṣeun ma.
Ẹ jẹ́ à concentrate ẹ.
ṣé gan ma.
Ẹ ṣé, God bless.
Yes ma. Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello ma.
Ẹ kúrọ̀lẹ́ o, DJ Babjé.
Yes ma.
Ẹ kúrọ̀lẹ́.
Àwa nìyẹn ma.
Kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ lẹ́yìn àtàwọn tó tún máa sọ̀rọ̀.
Yes ma.
Ìrọ̀lẹ́ ìdúró, mo gbọ́ díẹ̀ náà pé Wùmí lóyún.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ̀hẹ́. So kí ni ṣán ti confirm pé ó lóyún ní báyìí?
Irọ́, èyí tá à ń gbéyẹ̀wò náà ni wípé ó ti a rí fídíò kan tó jáde tó dẹ̀ ṣó pé ó dà pé oyún yẹn ti ń gà. Àwa ń sọ wípé àwa ń gbé yẹ̀wò wípé láàrin wa yìí, ìgbà wo ló yẹ kóbìnrin dúró dì normally gẹ́gẹ́ bí obìnrin, then gẹ́gẹ́ bí pé ìyẹn tí nǹkan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ wípé bí ọkọ ẹ̀ ṣe kú wípé bí ọkọ ẹ̀ ṣe kú, ìgbà wo ló yẹ kó dúró dì lórí kó tó tiẹ̀ move on?
Lọ́wọ́. Ó yé mi.
Ká bọ̀sibọ̀sí wípé ṣé a lè rí justice pẹ̀lú n tó wà nílẹ̀ yìí, pẹ̀lú oyún tó ní ìṣá?
Lágbára Ọlọ́run, àkókò ní àkókò rí justice lágbára, because Mohbad kọ́ ló lọ́mọ tó bí, kí ṣe ìyàwó Mohbad. Ó àlẹ́jì lò fún. Ó àlẹ́jì bẹ́ẹ̀ ni àwọn òìgbà torí DNA ò tí ì sọ fún wa, kò ì confirm, àìtí gbọ́ confirmation. Aha. So òun àti so ó bá òun kó lóyún, òun ló ní òun tó ìyẹn ò ní kó má jẹ́jọ́. Wọ́n bá pè tẹ́jọ́ bá dé, wọn á lọ jẹ́jọ́. Tó bá ti kàn wá lọ jẹ́jọ́. Nílùú tèmi wà yìí, bó lóyún wà, bó lóyún, ìyẹn ò ní kó má fi ẹ́ sí prison. Wọ́n á fi ẹ́ sí tó bá ṣẹ̀ wọ́n, tó bá jẹ̀bi ẹ̀sùn tán fi kún, ó máa jẹ́. Wọ́n á kàn fi ẹ́ síbi tí ẹ pé wọ́n máa take care ẹni pẹ̀lú ẹ̀. Mi ò ní kó má jìyà ẹ̀ṣẹ̀ tó ń ṣe ó láti jẹ́. Ìyẹn ló yẹ ká ti fi mọ̀ pé kì í ṣe ìyàwó ẹ̀. Tó bá jẹ́ ìyàwó ẹ̀ ni, kò tí ì lè túwé lóyún bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kò tí ì lè túwé lóyún bẹ́ẹ̀ yẹn. Áyì máa ro at all because oṣù ń wá kú tó pa Ló ń wá kó tó pọ̀ mọ́ ẹ̀, òun ò wá kan kò gbé kan. Ṣé bóun ló ń ṣe yàrá yòlò kiri títì?
Bẹ́ẹ̀ni.
Gbogbo yàrá yòlò ló ń ṣe kiri títì. Ìjọ tí ìmọ́lẹ̀ ti kú ló ti bẹ̀rẹ̀ sí ní gbégbá ṣàwámà ẹ̀ kiri. Ló ń gbé kiri. Gbogbo wọn ló wà nù ilé ẹ̀ gan. Àìmọye àwọn tí yóò tó máa yẹ kó máa bá sùn bẹ̀ pàápàá. Àwọn 15 yàtọ̀ sáwọn ẹ̀gbọ́n ẹ̀ o, ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ tán ló wà pẹ̀lú wọn. Gbogbo àwọn tó wà mọ́ tí wọ́n máa ti sáàbù ẹ̀ round ni. Kì í ṣe kinní ṣe wọ́n fi kinní sínú Indomie fún Mohbad ògùn tí wọ́n máa wọ yàrá kiri lọ bá wọn sùn.
Bẹ́ẹ̀ni.
Tó wọ́n mọ bó ṣe ń pín ṣàwámà, òun ló ní ìṣòro tó gbé dání. Wàhálà ẹ̀ ni. Mo tún wá ń gbọ́ pọ́n ní bóyá ó fẹ́ ti oyún yẹn mọ́ èpè. Tí a bá lajú lẹ̀, àyàfi tó bá yẹ pé pé bá sùn o.
Àti a lè confirm yẹn náà ni, à ń wò náà ni kó má jẹ́ pé bóyá òun náà ni.
Orí burúkú nìyẹn o. Tó bá jẹ́ orí burúkú nìyẹn, orí burúkú ó bá èpè o. Orí burúkú ti bá nìyẹn o, ó ti bá nìyẹn, ó ti bá, ó ti bá, ó ti bá nìyẹn. Tó bá jẹ́ bẹ́ẹ̀ o, lẹ́nu ẹ jẹ́ àbá dé mọ́ bẹ́ẹ̀. Á ṣẹ̀wọ̀n ẹ̀ neat.
Yes.
Á ṣẹ̀wọ̀n ẹ̀ neat. Agbára Ọlọ́run, adẹ́rẹ́ justice, justice for Mohbad, justice for all.
Ẹ ṣé gan.
Màá bá ń bẹ́tẹ̀ lọ, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun ma.
Yes, ẹ ṣé.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
kíkì o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà.
Ẹ mà káàsán lápá bí bàbá.
Àwa ni ó, àwa ni ó. Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Jídé bá dé.
Bàbá.
A máa jà o.
Kí ni mo tún ṣe?
A máa jà o.
Ambassador.
Kálájì bá ti gbé nǹkan kan wá, ẹni kẹ́ máa bíìlì alájẹ, má yẹ kálájì bíìlì yín mọ́. Mo ti ní pé kẹ́ máa bíìlì alájì.
A ti ń bíìlì wọn, àwọn ń yẹ ni.
Alájì, ẹ má yẹ kálájì.
Bá ṣe ń bill, èmi ń sá fún bill wọn ni, mò ń sá fún bill wọn ni.
Jídé bá dé.
Bàbá.
Ẹ má gbà tí wọn bá ti lè gbà, ẹni pé kí wọ́n cancel deal. Ẹ cancel deal. Tí wọn bá ti gbà.
Ó dáa, ó dáa, kò sí wàhálà.
Ẹ cancel ẹ̀.
Yes sir.
Alájì mi support ẹ Jídé bá dé bẹ̀tẹ̀ mi kẹ́ ń bá wọn sọ̀rọ̀ ni o. À ń sọ̀rọ̀ tẹ̀ ti tẹ̀gbọ́n-tàbúrò ni o.
Bẹ́ẹ̀ni.
Mi tó bẹ́ẹ̀ o, mi tó bẹ́ẹ̀ alájì o, mi tó bẹ́ẹ̀ o.
Kò sí wàhálà bàbá.
Ẹ kú ẹ káàsán níbẹ̀, ẹ káàsán ní apàtì níbẹ̀.
Yes sir.
Ẹ kú ètò.
Àwa nìyẹn bàbá.
Sẹ́rí, ẹ jẹ́ kí n tètè ṣe, ẹ jẹ́ kí n tètè ṣe bí àwọn bàbá sọ̀nà.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe pápá.
Sẹ́rí, nǹkan méjì ni èyí máa sọ. Sẹ́rí, oyún yẹn, ó lè lo rọ́bà, ó lè gbé rọ́bà wọ̀. Kó gbé kó fi soyún. Ó lè gbé rọ́bà wọ̀ kó fi soyún. Bẹ́ẹ̀ tó bá mọ̀ kó bá ṣúọ̀, tó bá òun bá mọ̀ kó ṣúọ̀, kó bọ́ síta. Because tó ti ibi tó ti rí wọ́n ní wọ́n ti lọ delete ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Fọ́tò ibi ya Priscilla tó wà wájú tí Wùmí wà lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wọ́n ti delete, wọ́n ní wọ́n ti lọ delete picture yẹn. Tó bá ṣúọ̀ fún, tó bá ń gbẹ́ tó wa, tó bá ṣúọ̀ fún ta kó bọ́ síta, kó shoot another picture me with another cloth me, tó bá ṣúọ̀ fún. Sẹ́ẹ̀kì rí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Ayékòótọ́ ti sọ, wọ́n fẹ́ fi gbé wa ní gógó ni o. Wọ́n fẹ́ fi gbé wa ní gógó ni, gógó ló fẹ́ fi gbé wa. Èmi gan ò tí ì gbà, nítorí gbà mo wo live program yẹn ní alẹ́ àná lọ́dọ̀ Tẹni Ọmọ Ológo, bẹ̀tẹ̀ mi tí ì gbà because wọ́n zoom kìíní ẹ̀, wọ́n sì zoom ẹ̀, everybody sì zoom ẹ̀, even though di àárọ̀ yìí gan àwọn ẹni tún zoom ẹ̀ pé àwọn fẹ́ wò bẹ̀tẹ̀ lọ́sàn-án tí wọ́n pa lọ síbi tí wọ́n ti rí picture yẹn, kò sí bẹ̀ mọ́. Ọ̀sán yìí wọ́n ní picture yẹn wọ́n ti delete ẹ̀, wọ́n ti delete ẹ̀. So sẹ́rí ọ̀rọ̀ yìí, kẹ́gùn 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 ni akọ alápá kẹ́gùn sọ́run ju àwọn kan lọ. Tó bá yẹ pé lóòótọ́ ni, kò pẹ́ ẹ̀, oṣù 9 àà ó máa yọ. Ó gbé rọ́bà wọ o, kò ló rọ́bà wọ, ó fi rọ́bà sóyún ni o, kò fi sóyún. Oṣù 9 máa yọ. Ibi ibà ṣe wà ní October ni, nígbà tó máa di December.
Èmi fún èmi nígbà tí mo ń wo program, èmi lè fún di December. December la tó máa mọ̀. 50-50 ló sì wà báyìí. Bẹ́ẹ̀ tó bá di December, a máa fi sí 100-100. Ibẹ̀ yes, òótọ́ ni.
Bẹ́ẹ̀ni sà.
Òótọ́ ni.
Ẹ rí sọ.
Torí ọ̀rọ̀ yìí, ó ṣẹ́rí mo ti ẹ̀rọ ìpè mo sọ, mo tún repeat ẹ̀ lọ́sẹ̀ 2026, because now àti mo gbà tí corona máa open báyìí, because àwọn fake lawyer tó láwọn tó dìde, àwọn activist tó láwọn dìde nísìn, because èmi mọ̀ pé àwọn lọ́yà bàbá àmọ́lẹ̀ wọn ò ní gbà, because fún gbogbo ebè tó wà lọ́wọ́ wọn yìí, àwọn náà fẹ́ counterbalance again wípé no, àwọn ní right láti pé káwọn náà wà ní court. Wọ́n lè jẹ́ pé ìyẹn náà tún máa gbá mú ní next month láti máa rán ẹ, wọ́n máa ṣe gbogbo ẹ̀rìn yẹn ni mo fi lèmi fi ń wò pé calculation mi ni mo fi calculation sí 2026, 25 ti wọlé. How many days? Ẹ mọ̀ pé àjọ tó bá lọ, èmi mọ̀ pé from now kóòtù là ń lọ báyìí, kóòtù lọ́kàn straight tí wọ́n fẹ́ lọ báyìí. Kóòtù lọ́kàn tá a máa lọ, kò sí wàhálà ìlú bí bẹ́ẹ̀. Gbogbo eré tí wọ́n sá náà nìyẹn. Tó bá yẹ pé lóòótọ́ ló lóyún, eré tí wọ́n sá ni pé wọ́n máa lọ kóòtù tí wàhálà bá sì bẹ̀rẹ̀, wọ́n á ní pé kí wọ́n fún ní ó sìkì, kò lè wá kóòtù, oyún mu, kí ni ẹ̀gbẹ́ ń dùn, ẹsẹ̀ ń dùn, orí ń fọ́, gbogbo yẹn ló máa calculate papọ̀. So kò sí bó ti lè kó jẹ́ ọmọ àgbàdo àfún pé kó bí wẹ́rẹ́.
Àmín.
Nígbà tó bá wí wẹ́rẹ́, ìyá tó fẹ́ jẹ́ náà, ó tún sọ́jọ́ yẹn síwájú ni. Ó dá mi lójú, ó ń sún ọjọ́ yẹn síwájú ni. Ṣẹ́rí bí bẹ́ẹ̀ ti máa ń sọ wípé bí ọ̀rọ̀ yìí ti ń pẹ́lẹ̀ sí, bẹ́ẹ̀ ni ọgbọ́n ń jáde sí i. Kò yé wọn ni, kò yé wọn. Ọgbọ́n ń jáde lórí ọ̀rọ̀ yìí sí ni. Ọ̀nà àbáyọ bẹ̀tẹ̀mí kẹgbàdúrà pé ẹ jẹ́ kí fámìlì wa yìí, wàláì, mo inú mi regret ní ọjọ́ kan wípé mo wà nínú fámìlì mi. Regret ọjọ́ kan, mi sì regret ìṣẹ́jú kan wípé mo wà nínú fámìlì. Sẹ́rí fámìlì yìí, fámìlì aláyọ̀ ni o. Fámìlì aláyọ̀ ni. Nǹkan tí ò bá tọ́lọ́hùn bá, nǹkan tọ́lọ́hùn fẹ́ ṣe ní ò ní gbé wá, ní ò ní jẹ́ ká sọ. Nǹkan tọ́lọ́hùn bá fẹ́ ká ṣe, tó bá ti di ṣe, òun lọ́lọ́ máa ń gbé wá. Sẹ́rí lẹ́yìn ọ̀rọ̀ ó ti di ṣíṣe. Solution ti wà lọ́wọ́. Solution ti wà, solution ti wà. Mo ó dá mi lójú, bọ́lọ́run ti ń bẹ tẹ́mi ń bẹ láyè, solution ti wà. Lẹ́yìn gbogbo lè tọ́kàn ṣe yìí, wọ́n kàn ń sọ ọjọ́, ó ń sún ọjọ́ yẹ̀ síwájú ni. Ọjọ́ yẹ̀ ó ń sún síwájú ni.
Ẹ ṣe gan sà.
Ó sún ẹ̀ sẹ́rígbà tó bá kún, tó bá ti kún báyìí, kẹ́tì kún ni o lọ́dọ̀ Ọlọ́run. Kẹ́tì kún ni Ọlọ́run kẹ́kẹ́ ń wò ni. Ọlọ́run wò ni. Ẹ máa wo tó máa ṣẹlẹ̀ ní November again. November tá a fẹ́ mú yìí, tó kú bí ọ̀túnla yìí, wọ́n bá wo tó máa ṣẹlẹ̀. Wọ́n sẹ́rí, wọ́n ní wọ́n sákàbà, wọn ò tí ì sáré yẹn, wọ́n ṣẹ̀ wọ́n á sáré yẹn gidi. Ìgbà ẹni wọ́n ṣẹ̀ tó máa mọ̀ pé atádùn ìyọ́dùn. Ẹ jẹ́ fàyè lẹ̀fẹ́ lómi.
Ẹ ṣe gan sà.
Jẹ́ ṣùgbọ́n ó máa sá kàbàkàbà, ó máa sáré. Ẹ di pé ó máa kó ohun tó pe abiyamọ pé ẹgbà, òun náà ló máa pe abiyamọ pé ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú. Òun máa padà wá pariwo ṣàánú.
Ẹ ṣe gan sà, ẹ ṣe àdúpẹ́.
Gbà fún aláàjì mọ́, ẹ má gbà.
Yàrá mi ìgbà fún wọn.
Máa ń fi àgbáre yẹn jẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń fi rẹ̀ yẹn jẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ kálájì máa rẹ̀ yín jẹ.
Bẹ́ẹ̀ ni.
Mọ́ ẹ̀yin náà máa ṣèṣe ọkùnrin.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà máa ṣèṣe ọkùnrin pé mo ti dọkùnrin, èmi náà ti dọkùnrin.
Kò sí wàhálà.
Mo ti jẹ́ nìyẹn.
Ẹ ṣe gan Ẹ ṣeun sà.
Ẹ ṣeun sà.
Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ẹ o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó, ó yá lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Ó yá Quadri Hamzat Tó wà.
Oyin.
Kóró.
Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wá
tó ń dunnú.
Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ Gbogbo ojú tó ń wò ẹ́ Ojú yín ò ní fọ́ o.
lẹ́ ó máa gbọ́. tó ń dunnú. Àmín.
Wọn ò ní fetí yẹn gbọ́rọ̀.
Ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ẹni ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́, ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Hello, ẹ mà káàsán. Hello ma.
Hello sir, ẹ káàsán sir, ẹ káàsán máa wọ.
Àwa nìyẹn, ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ǹlẹ́ sir.
Yes ma.
Yes sir. Mo late kí n tó join, but mo gbọ́ tá mummies, daddies, gbogbo grandpas, grandmas tó ń sọ̀rọ̀. Wọ́n ní àtìláàwí wọ́n náà lóyún.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní pẹ̀lú picture tá a rí o, pẹ̀lú fídíò tá a rí o, ó fẹ́ jọpọ̀ ti ní o.
Well, ní agboolé tàwọn kò sóhun tuntun lábẹ́ ọ̀run.
Okay, that's right.
Cynthia Olúwaṣẹ̀kínà àbí kí náà ń pè, ọmọ Adébánjọ, ọmọ Adésànyà, ọmọ Ṣẹ̀san Ṣadésànyà ni Adébánjọ. Ìdílé bàbá wọn, wọn ò ní tìjú. Ṣé mọ̀ pé wọ́n ní bàbá wọn náà, ẹ̀yìn ẹ̀ ní bàbá ẹ̀ wà. Mi ìrírú ọkùnrin báyẹn rí o.
Èèyàn ń kọ́lé fún bàbá ẹ̀, wọ́n á ní support ẹ̀.
Náà wàá ṣàánú wa, ẹ̀yin obìnrin náà kọ́ nù.
Ẹ̀yin ni Ọlọ́run.
Hello.
Hello.
Hello ma, à ń gbọ́ yín báyìí báyìí.
Nẹ́tíwọ́ọ̀kì pé nẹ́tíwọ́ọ̀kì yẹn sá lọ.
Oh, bẹ́ẹ̀ ni.
Mo ní ní agboolé Adébánjọ àtàdésànyà, Jùmọ̀kẹ́ Adésànyà, Ṣẹ̀san Adébánjọ, kò sóhun tuntun lábẹ́ ọ̀run lágboolé wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìdílé burúkú, ìdílé rádaràda. Ó sad, ọkàn mi gbọgbẹ́ nígbà tí mo gbọ́ ọ, tó bá jẹ́ lóòótọ́ ni.
Tó bá jẹ́ lóòótọ́.
Ọmọ yẹn ó ìlérí Olúwa ọmọ alọ́ sad, ó sad, sad. Ẹni afẹ́ la mọ̀, àmẹ́ni Òun
Àmẹ́ni tó fẹ́ ni.
Bẹ́ẹ̀ ni o.
Nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ studio lẹ́nu.
ìlérí Olúwa Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Ah, inú ìbá ṣe é ṣí ni. Àwọ̀ fẹ́lẹ́ bonú.
Kọjá ríkun àṣebi.
Àríkún àṣe ni. Imú níkà kò jẹ́ agbóòórùn àṣebi.
Bẹ́ẹ̀ ni o.
Òun ní ọ̀rọ̀ yẹn. Ó sad, ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ gidi. Èmi ò doubt ẹ̀. Mi ì doubt ẹ̀. Mi ì doubt ẹ̀. Ó kàn wá jẹ́ pé ọmọ yẹn ti ń rí red flag. Ó ti ń rí handwriting on the wall, kò fura ni.
Kò fura.
Kò fura, kò fura. And I'm sure bàbá lọ́ba wọ́n á ti máa pè ní bàbá, wọ́n á ti máa pè ní kọ̀kọ̀.
Gbọ́ kò ní gbọ́.
Gbogbo àwa tá a jágbàlagbà, Uncle Jide Babs, bẹ́ẹ̀ ṣe wà yìí tẹ níyà, àǹtí Àdùfẹ́ tẹ níyà, Aláàjì wa tẹ́yìn náà níyà.
Yes, ma. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ pé ọmọdé sì níyín, ọmọ níyín lọ́wọ́ àwọn òbí yín.
Ọmọ ni wá o.
Ọmọ ni wá o.
Gbogbo àwọn mummies, daddies, grandpas, grandmas tán bá sì ní àwọn òbí, ọmọ sì ni wọ́n lọ́dọ̀ àwọn òbí wọn.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá fẹ́ ṣe nǹkan, àá fi lọ̀ wọ́n. Àbí tí wọ́n bá ń wòye sàá, tán bá ń wo sàkún pé ah, ọmọdé méjì bá ń gégi nínú igbó,
Bẹ́ẹ̀ ni.
Igbó, àgbà ló mọ ibi tí ó wò sí.
àwọn àgbà ló máa mọ ibi tó máa wó sí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á pè é sákìyèsí, á máa wò pé ah, èmi náà ti dàgbà, mo ti tójú bọ̀, ọmọ ni ọmọ ṣì ni, but àti kọ́ ṣàkọọ́lẹ̀ ní ká tàbí àyànmọ́.
Bẹ́ẹ̀ ni.
Òun lọ̀rọ̀ ọmọ yẹn. Ó máa ń sọ àmì máa jókòó torí gbogbo gbà mi ì bá yín join program, but mo kàn wá wo time, mo ní à tí mo gbọ́ báyìí, ọkàn mi gbọgbẹ́. So soon, kò dẹ̀ jẹ́ tuntun náà because ìgbà tọmọ yẹn náà wà láyé, bó ṣe ń pin ká nìyẹn. Àǹtí Búkì náà ti sọ, ó ní ó lọ́mọ tó jẹ́ pé bó ṣe wà yẹn níbo. Mo kàn wá fẹ́ béèrè husband of my youth, husband of my youth, really? Oh, ó máa ṣe o.
Ó ga o.
Àwọn èèyàn á ló ń ṣopó.
Bẹ́ẹ̀ ni.
Àní ó ń ṣopó, really?
Tí ìyá ẹ̀ àtàbúrò ìyá ẹ̀ lè sọ pé tó bá ti pọ́dún kan kó move on. Mo á wò pé ṣó wá lè jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad kó jẹ́ pé Cynthia ló ṣẹlẹ̀ sí? Ṣé wàá ní kí Mohbad kó move on?
Kó move on. Wọ́n á tiẹ̀ ti bá ọmọ ọlọ́mọ á ti wà nínú, wọ́n á ti wà ní kóòtù báyìí, á wà nínú gbàngàn báyìí.
Ah, ó sad.
Bẹ́ẹ̀ni.
Ó sad, ó sad, ó so sad. Ọkàn mi gbọgbẹ́ gidi nígbà tí mo gbọ́ pé, ah, ṣẹlẹ̀ ayé náà lélẹ̀, ọmọ yẹn wà ń bẹ̀ yẹn lying cold on the slab in the morgue.
Bẹ́ẹ̀ni.
Who knows, wọ́n á ti máa yọ oríṣiríṣi nǹkan lára ọmọ yẹn, but ẹ̀mí ẹ̀ ti lọ. Gẹ́gẹ́ bí ẹ̀dá èèyàn, oríṣiríṣi la máa máa rò gẹ́gẹ́ bí abiyamọ pé kí ló lè máa ṣẹlẹ̀ sí body ẹ̀ ń bẹ̀ yẹn, but Ọlọ́run á gbèjà ọmọ yẹn lágbára Ọlọ́run. Ọlọ́run tó ń jà fẹ́ dà, Ọlọ́run á jà fún. Ó ní bó ṣe jẹ́, ó ní bó ṣe jẹ́ tí gbogbo ẹ̀ ṣe rí báyẹn. Ṣùgbọ́n èmi pọ̀ kankan ni ọ̀rọ̀ Ọlọ́run sọ.
Mi sì ń bẹ pẹ̀lú mi.
Láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ti rí.
Láti san fún oníkálukú
Ìbáà ṣe rere, ìbáà ṣe búburú, kálukú á gbèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọlọ́run ti fi ìpìlẹ̀ lélẹ̀. Ó wá kó ohun tí kálukú mọ́lé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìwé mímọ́ ṣe sọ. Ẹlòmíì á mọ koríko, àgékù igi, gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n nígbà tí ọjọ́ ìdájọ́ bá dé, tí ohun ìkọ̀kọ̀ máa wá sí gbangba, kálukú ló máa gba ẹ̀san ẹ̀. Cynthia, àrà tó bá wùn ẹ́ ni kó dá o, but lójú ẹ ò win. Àwọn ẹbí ẹ wọ́n rò pé àwọn win, ẹ ò win ni o. Bẹ́ẹ̀ bá lọ sísàlẹ̀ omi, ọwọ́ Ọlọ́run á tó yín. Tó bá wá ń wò yín inú ihò igi, inú ihò ilẹ̀, òkè ọ̀run, ọwọ́ Ọlọ́run á tó yín. Ìdájọ́ gbígbóná Ọlọ́run á rọ̀ lé yín lórí lágbára Ọlọ́run.
Ẹ ṣeun ma.
Máa bẹ́tò Lágbára Ọlọ́run, ẹ ní tẹnugbó bí ọwọ́ o.
Ẹ ṣé gan ma. Àmín o.
Ilẹ̀ ò ní mì yín o, ẹ̀yin lẹ máa milẹ̀ ohun yá la ayé já lágbára Ọlọ́run.
Àmín. Àmín mà. Àmín mà.
Gbogbo àwọn tó dẹ̀ jó tó dìde tí wọ́n wá ìdájọ́ òtítọ́, ìdájọ́ òdodo, lágbára Ọlọ́run, wọn ò ní ru òkú ọmọ ká ẹnì kọ̀ọ̀kan wa mọ́lé lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ máa bẹ́tò bọ̀ o.
Ẹ ṣé gan ma.
Máa bẹ́tò bọ̀.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé, àdúpẹ́ ma.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì.
Ǹjẹ́ ká máa gba apá bíbà yìí níbi ká máa gbàbẹ̀ lọ lé, ká lọ́ọ́ fi sẹ́mi mu dúgbà díẹ̀ náà torí àsìkò ti lọ.
Síbí.
Ká lọ sẹ́nu dédé síbí for now. Alhaji tún rán mi létí. For now, àwa ń lọ, a ní pẹ́ padà dé. Within 30 to 45 minutes a máa padà gorí ètò. Balógun Abájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Tọ́ ó yọ ṣeun ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tí ẹ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbùnú, adúpẹ́dúpẹ́ o, adúpẹ́pẹ́ òkun. Kó tó dìgbà táwọn máa padà wá lórí abala kejì ètò current affairs fún tọjọ́ tòní, ẹ̀yin lẹ́ẹ̀ máa wá o, àwa lẹ́ ó sì máa bá. Àdùfẹ́ Alóyin lóhùn náà lórúkọ mi ò, QH Radio International ṣàǹtà yèyé pèdèpèdè, ó dàbọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí.
Bí aya tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.